Kété lólómi ìtàn Yorùbá tó kún kẹ́kẹ́ fún ìwádìí ìjìnlẹ̀, Ààrẹ Láàjì Àbáàsì lónìí yẹn. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Káforí jágbó, káforí jẹ̀gàn ló sọ ẹ́ dolùkọ́ àgbà kárí ayé. Ìgbà tó tó gbà ló ń jẹ baálẹ̀ agbọ́n mi. Kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ló ń jẹ baálẹ̀ odò. Olùkọ́ àgbà, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn ní tilé tó kó òkú iṣẹ́. Ààrẹ òpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, máa jíṣẹ́ rẹ̀ lọ, kínní kan ò ní ṣe ẹ́. Ààrẹ Láàjì Abbas, ó tún kú oríire àmì ẹ̀yẹ àgbáyé oníràwọ̀ márùn-ún tí a tún fi fún ẹ. Òǹpìtàn àgbáyé, Ọlọ́run ló rán ẹ, olùkọ́ máa jíṣẹ́ rẹ̀ lọ. Bá a bá ṣe ní lóore, ọpẹ́ làádùn. Àwọn èjìká tí ò jáṣọ ó jábọ́. The notable and top distinguished historian of the 21st century, the International Chartered World Learned Society headquarters tó ń bẹ nílùú Amẹ́ríkà, gbogbo yín la kí. Òǹpìtàn àgbáyé, gbogbo ọmọ Yorùbá, ó kú oríire. Oyè ìlú, oyè àgbáyé lóye tó jẹ. Ìtànjà fìtàn so, ó kú oríire. Gbogbo ayé ló ti gbà pé ìtàn wúwo ju rin lọ. Bàbá ojú tó lé ìtàn dọ̀là, ó yá wa tó fi yé wa. Ìtàn yàtọ̀ sí àlọ́ o. Àóyè. Ìtàn yàtọ̀ sáròsọ o. Òdodo ọ̀rọ̀ ni. Àràǹdá ẹ̀kún tí ò bá jọ ní lójú o. Ẹ̀pọ̀ mọ́ olóńgìn ní kódà tiẹ̀ kárí. Ẹni tọ́lọ́run rán ó yàtọ̀ sáwòṣe. Bàbá ojú tó lé o. Lógún ọ̀fẹ́, olùkọ́ àgbà Láàjì Abbas, ààrẹ òǹpìtàn kárí ayé. Ikú kì í pẹ̀ta lójú ìran, kìíní kan ò ní ṣe ẹ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mọ̀ tún kú àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Laji Abbas, tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Lórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, ètò kan tó ṣe pé ó káyé àríjá, ó sì mì gbogbo ìlú tìtìtì. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà, mo dúpẹ́ fún ẹ̀yin alátìlẹyìn mi káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ̀yin tó ṣe pé ẹ̀yin ni ìtàn ẹ̀ ní tàn, ẹ̀yin ni àṣà ẹ̀ ní sàyìn lẹ́ ń dá sọ́rọ̀ wa, tẹ́ ẹ̀ sì ń ṣe àtìlẹyìn fún wa pé bò ní ìtàn àti àṣà wa, bò ní ò sì ní parẹ́. Mo dúpẹ́ òun, mo mọ̀ lóore. Kó tó di pé a máa wo àgbàmì ètò, ṣé àgbàgbé pé ètò pàtàkì tí ń bọ̀ ní ojú ọ̀nà tá a pè ní Pàtàkì Ìtàn Ọmọ Yorùbá, Pàtàkì Ìtàn Ọmọ Yorùbá, eléyìí láti ṣe àfihàn ìtàn wa àti àṣà wa, tá a jẹ́ ká mọ ibi tí ìtàn wa ti ń bọ̀ àti ibi tí ìtàn wa ti dé dúró. Eléyìí tí ó wáyé nínú oṣù kẹta ọdún tí ń bọ̀, ọdún 2024 náà ni yóò wáyé. Báwa náà ṣe mọ̀, àkáǹtì, a sì fi àkáǹtì síta léyìí tó ní orúkọ ti Ìtàn Yorùbá ní tààràtàrà, àmọ́ tí èyí tá à ń lò náà tó jẹ́ temporary account tí à ń lò iná ní ti GTB Bank. Mo dúpẹ́ lọ́wọ́ àwa tí a ti ń dá sí i. A ti rẹ́ni tó fún wa ní $1,000, ara àwọn tó fún wa ní ₦200,000, a sì rẹ́ni tó fún wa ní ₦5,000. A ti rí $1,000, a sì rí dé orí ₦5,000. Báwọn yẹn ṣe ń fún wa nìyẹn. Níta bá wo $1,000, owó ń lé ní mílíọ̀nù 1 tí wọ́n fún wa báwọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ló ṣe àdéhùn pé àwọn ó dá sí i. GTB Bank náà ni a lè lò. Dọ́là lè wọlé sórí rẹ̀, náírà lè wọlé sórí ẹ̀, pounds lè wọlé sórí ẹ̀. GTB Bank tá à ń lò iná ní 0725943605. Lẹ́ẹ̀kan sí, 0725943605. Laji Abbas náà ni a bá lórí rẹ̀. Inú oṣù kẹta ọdún tí ń bọ̀ náà ni a fẹ́ ṣe ètò yìí, ètò tó ṣe pé ó wà fún gbogbo ọmọ Yorùbá káàkiri tìbútòrò Orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ni ètò yìí wà fún káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ojúṣe tèmi tiẹ̀ náà ni pé láti kópa níbẹ̀, láti kópa níbẹ̀. Nínú oṣù kẹta ọdún tí ń bọ̀, á rí i pé ìbẹ̀rẹ̀ oṣù kẹta ni a ṣe ètò náà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa tí a pè mí ní àná, pàápàá lórí ètò tí a ṣe ní àná nípa ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ tún dé dúró, ìgbìyànjú àwọn ọ̀dọ́ ẹ̀sìn àbáwọn bàbá wa nínú ẹ̀sìn pé bò ní ẹ̀sìn ò ṣe ní bàjẹ́ àti ìbílẹ̀ Yorùbá ò ṣe ní bàjẹ́, tí wọ́n ní àfojúsùn pé lóòótọ́ àwọn lè jẹ́ mùsùlùmí, ṣùgbọ́n embarrassment tí àwọn ọ̀tá Islam tí ń bẹ nínú Islam tí ń kó bá Islam yìí pọ̀ jù, ó pọ̀ jù, àti ète àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá láti máa da ilẹ̀ Yorùbá rú àti láti máa da Islam ilẹ̀ Yorùbá rú, ète àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ la rí. Tá bá wá wò á rí pé káàkiri àwọn tó jẹ́ ọmọ Yorùbá, yálà àwọn mùsùlùmí ni o, àwọn Christian ni o, tàbí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni o, ẹnu àbùkù tí wọ́n fi ń kan Islam pọ̀ lónìí. Sábà pé kí ni ẹrú kan ló mú ní búgba ẹrú. Nígbà tí èèyàn bá fi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀ tí bá ń tọwọ́ bọ ẹ̀sìn ẹlẹ́sìn tó fi ẹ̀sìn tiẹ̀ lẹ̀, ẹ̀kọ́ tó yẹ kó kọ̀yàn kò mọ́. Ọ̀pálukú jáde lónìí, wáàsí lẹ́lẹ́ fẹ́ ṣe, èébú lẹ̀ ń bú, personality àwọn èèyàn lẹ̀ ń tọwọ́ bọ̀. Débi wípé ẹ bá ti ń bú mùsùlùmí, gbogbo àwọn àáfàá táwọn èèyàn ń wárí fún, ẹ sọ wọ́n dẹni yẹ̀yẹ́. Tí ẹ bá àwọn bàbá tó ti lọ, ẹ sọ wọ́n dẹni yẹ̀yẹ́. Eléyìí ọ̀wá àwọn èèyàn wá rí pé àṣírọ́tẹ̀ ní gba àwọn bàbá yìí, gbogbo tí wọ́n ń ṣe ń gbà wọ́n bẹ láyé, gbogbo gbìyànjú wọn lórí ẹ̀sìn, ẹ̀ ń dá wàhálà lẹ̀ níbẹ̀ téèyàn pọ̀ rẹpẹtẹ. Eléyìí ló ṣe pé inú wa ń lọ. Tá a bá wá wò, àwọn ọ̀rọ̀ kan wá ń ṣẹlẹ̀, àwọn ọmọ là wá lọ́yẹ̀. Torí n tó kan èmi, ìtàn Yorùbá kàn mí, àṣà Yorùbá kàn mí, ọ̀rọ̀ ẹ̀sìn nílẹ̀ Yorùbá sì kàn mí, torí àwọn bàbá tiwa wọ́n fi ara gba ọfà, wọ́n fara wọn gba ọfẹ́ fúnlẹ̀ Yorùbá àti fún ẹ̀sìn Islam kí ilẹ̀ Yorùbá má bàjẹ́. Àwọn bàbá tiwa wọ́n wé láwàní lọ, bàbá bàbá mi wọ́n wé láwàní lọ sí ojú ogun Kírìjì láti lọ kojú àwọn Fúlàní. Wọn ò sọ pé àwa iná mùsùlùmí ni wá, àwọn Fúlàní mùsùlùmí làwọn náà, ẹ jẹ́ á jọ pawápọ̀ kájọ bá àwọn ọmọ bàbá wa, ọmọ bá ìyá wa jà níbí. Wọ́n ní rárá o, ọ̀tá lọ síwájú làwọn eléyìí, ọ̀tá Ọlọ́run ni wọ́n. Ọ̀rọ̀ ẹ̀sìn kọ́, ọ̀rọ̀ ẹ̀sìn ṣe wá di páńpáàyàn, gbẹ̀sìn yín, gbẹ̀sìn yín ṣe wá di pé à ń pààyàn, olórí ibú èèyàn ní í ṣe bẹ́ẹ̀. Àwọn bàbá wa sì pa wọ́n sí ogun Jálumi. Nínú àwọn tó ja ogun Òṣogbo, mùsùlùmí ń bẹ nínú wọn tí wọ́n ṣẹ́gun àwọn Fúlàní lógun Òṣogbo. Nígbà tó dogun Jálumi bákan náà ni. Torí Ògbórí Ẹ̀fọ̀n Babalọ́lá ọmọ rẹ̀ mùsùlùmí ni, tó náà sì fojú àwọn Fúlàní hàn mọ̀bo. Eléyìí tó já mọ̀ wípé n tá a gbélẹ̀ Yorùbá lẹ̀ fún, agbélẹ̀ Yorùbá lẹ̀ fún kí ni o, fún ìlọsíwájú àti ìdàgbàsókè àti ìpolongo àṣà àti ìtàn wa. Iná la gbé ètò ìtàn Yorùbá lẹ̀ fún. Ilẹ̀ Yorùbá ọwá ti nílò àtúntò, ó ti nílò àtúntò. Ẹ fún mi ní ìṣẹ́jú kan. Ẹ ní bínú sí mi ni, ẹ foríjì mí. Ilẹ̀ Yorùbá fúnra ẹ̀ nídìí àtúntò. À ń pariwo ká tó Nàìjíríà tò, ká tó Nàìjíríà tò, àmọ́ ilẹ̀ Yorùbá fúnra ara rẹ̀ gan, òun gan fúnra ẹ̀ nídìí àtúntò. Kí ni àtúntò tílẹ̀ Yorùbá tó nílò? Àtúntò tá nílò, tá bá wò àwọn bàbá wa, ìgbàdégbà la máa ń ṣòfin nílẹ̀ Yorùbá.
La máa sọ fún wa, téèyàn ò bá mọ ìtàn, tí ò mọ ìtàn Yorùbá, tí ò dẹ̀ mọ ibi táwọn bàbá wa ti ń bọ̀, wọn ò lè mọ ìlànà tá à ń tẹ̀lé. Ìgbàdégbà lọ́lọ́run sì máa ń gbé ẹ̀kan jáde lórí iṣẹ́ kọ̀ọ̀kan. Látìgbà tí Awólọ́wọ̀ ti wá tó ti lọ, àti ìrí èèkàn olóṣèlú bí Awólọ́wọ̀ láàrin wa. Ẹnìkan tá a tún rí tó jáde tó jó lóṣèlú tààràtàrà tó gbọ́n nínú iná ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ó sì tẹ̀lé orípa Awólọ́wọ̀, kò sì sí tí ó jẹ́ kóun náà mọ̀ sọnù. Tí a bá gbàgbé, nígbà tá a padà sí ìjọba àwa ara wa, tí gbogbo àwọn olóṣèlú tí wọ́n dìbò tí wọ́n wọlé, àwọn àgbà tó jẹ́ àwọn àgbà nínú àwọn Afẹ́nifẹ́re, àwọn tó kù tó jẹ́ àwọn àgbà nínú àwọn olóṣèlú tí wọ́n mọ ìlànà Awólọ́wọ̀, wọ́n pe ìpàdé síbàdàn. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ́ ẹ jẹ́ gómìnà, ẹ wá o, àṣírí ń bẹ lọ́wọ́ tiwa o. Àfojúsùn Awólọ́wọ̀ ní fúnlẹ̀ Yorùbá, àfojúsùn gbogbo àwa àgbààgbà ilẹ̀ Yorùbá ní fúnlẹ̀ Yorùbá. Ẹ wá o, ìwé èrè o. Ihun tó ṣe mí láàánú jù, Lam Adésínà fúnra ẹ̀, ìlú Ìbàdàn tí wọ́n pe ìpàdé sí kọ̀ wá. Tinubu wá gbéra nínú gbogbo àwọn ìgbà táwọn wọlé, inú wọn ti dùn, àti di gómìnà, àti di gómìnà. Mike, Your Excellency, thank you, thank you. Ó ti kó sí wọn lórí. Ṣùgbọ́n náà ní pé Ọlọ́run èyí jẹ́ èèyàn gbé. Bó o bá ń parọ́ pé o nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá, tó ṣe pé torí owó tó fẹ́ rí ló fi di mínísítà, ló fi di honourable, ló fi di senator, ló fi di commissioner, ló fi di governor, ló fi di chairman, ló fi di gbá, ló fi dàwó, ló fi dàbánsádọ̀, àtúbọ̀tán rẹ̀ ò lè dáa. Ṣùgbọ́n bá ṣe pé torí ìfẹ́ ilẹ̀ Yorùbá ni, ó lò ó kọ rẹ̀, ó sì látúbọ̀tán rẹ̀. Tinubu nìkan ló wá wá, wọ́n sì gbé fún Tinubu, ó sì lọ yẹ̀ wò. Ọwọ́ adẹ́kù tán, ọ̀yà ẹja form committee. Ìwé yìí látàyè Awólọ́wọ̀ wọ́n ti gbé lẹ̀, ìgbà ti yí. Àkọ́kọ́ ní tá a lè fi 100 náírà ṣe, 1,000 náírà ò lè ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ayé digital la wà yìí. Gbogbo àwọn nǹkan táwọn ń gbé lẹ̀, wọ́n ń gbé lórí manual manual ni. Bó o la ṣe ṣe kínní tí ó sì sọ Èkó, tí Nàìjíríà ò bá lè ṣe, tí Nàìjíríà bá lè ṣe ni Nàìjíríà á lè wà ní number one lágbàáyé tọ́rọ̀ ajé wọn dáa jù. Àmọ́ tí Nàìjíríà ò bá lè ṣe, Èkó lè wà ní number one lágbàáyé tọ́rọ̀ ajé wọn dáa jù. Ọ̀yà ẹ̀já wa ṣe ká ní plan tá a wà ní, tá a bá fẹ́ kí nǹkan dáa, ibi tá a bá wà. Àwọn sẹ́mọ́rẹ́ mo máa ń wọ̀ ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Inú mi dùn àwọn tó ti ń bá mi bọ̀ láti bí ọdún 13 sẹ́yìn. Mo rò pé kìí sọdún 5 tí mo ti sọ ọ̀rọ̀ yìí nì pé èmi èso lóṣèlú, àmọ́ Tinubu ni mò ń ṣe, because ẹ̀jẹ̀ tí ń bẹ lára Awólọ́wọ̀, tí ń bẹ lára Tinubu, ní ń bẹ lára tèmi náà. Tá a bá wá fẹ́ ṣe nǹkan tí nǹkan yìí ọ̀dà, ibi tá a bá wà á hold ẹ̀, kò gbọ́dọ̀ bọ́. Tá a bá di ibi tá a bá wà, tá a bá dì í mú, tí ó bá ti lè bọ́, tó ṣe pé ìjọba kan kú ń bẹ̀, ìtí ń bọ́ ń bẹ̀, àwa àgbìmọ̀, àwa àgbà tá a mọ̀ sọ́rọ̀ ìwé iná là ń bọ́ bẹ̀, á lè ní àṣeyọrí. Ìdínú tẹ́ bá ní tẹ́ bá bú Tinubu pé òun ní landlord Èkó, òun ló dé Èkó mú, kò lè yé yín. Ẹlẹ́ẹ̀kejì, gẹ́gẹ́ bí agenda Awólọ́wọ̀, ilẹ̀ Yorùbá gbọ́dọ̀ wà lẹ́yọ kan, ká sì lólórí kan tí ó máa pàṣẹ. Iná ẹ̀ ni wípé àwa gbogbo ọmọ ìlú, ó wá láti Ìbàdàn ni o, ó wá láti Gbọ̀ngán ni o, ó wá láti Yewa ni o, ó wá láti Èkìtì ni o, ó wá láti Òṣogbo ni o, lẹ́kọ̀ọ́ yìí, ẹja lu ọpọlọ wa. Àtàwa tá a jọmọ ìlú Èkó, ẹja lu ọpọlọ wa. Sọmọ Yorùbá náà ni wá, ẹ mẹ́jà ríra wa bí àlejò, ẹja ṣera wa lọ́kan. Tá a bá ṣera wa lọ́kan, gbogbo nǹkan ó lè sùn wá bọ̀. Ó wo àwọn best brain, ó yẹ lọ ṣiṣẹ́ lórí ìwé tí wọ́n gbélé wa lọ́wọ́. Wọ́n ní bàbá wa Awólọ́wọ̀ ló ní ẹ lọ ṣiṣẹ́ lé lórí. Wọ́n sì lọ ṣiṣẹ́, wọ́n wá fún Tinubu lábọ̀. Gbogbo àwọn tó wá lọ tó yàn nígbà náà, àwọn Fáṣọlá, Arẹ́gbẹ́, Ọ̀ṣínbàjò, gbogbo àwọn tó ṣiṣẹ́ ńgbà yẹn ló ní ẹ̀wà èyí náà lẹ́wàá bẹ̀rẹ̀, èyí náà lẹ́ ṣe wàhálà. Sẹ́yìn pé bí tá a ti ń níṣòro nu, àwọn tí ò mọ̀ ń pa kan là ń gbé síbi nǹkan. Ẹ̀yin lẹ́ lọ ṣiṣẹ́, lẹ́ lọ tún ìwé ṣe àtúpalẹ̀ rẹ̀. Ẹ ti mọ ibi títà náà ti ń bọ̀, ẹ mọ ibi tó dé dúró, ẹ sì mọ níta àtúpalẹ̀ tá a fẹ́ múlò, àtúntò tá a ṣe fún ẹ̀yin náà ni ẹ wá ṣiṣẹ́. Tẹ bá wá lọ wò ó, nínú ọrọ̀ ajé tó dáa jù láfíríkà lónìí, number 5 ní Lagos State wà, number 4.
Nàìjíríà ló wà ní number 1 láfíríkà, Lagos State wà ní number 4. Èyí túmọ̀ sí pé tí wọ́n bá ní kí Lagos State ó máa dá owó rẹ̀ ní, owó rẹ̀ ó tó fálùjọ owó Nàìjíríà lọ, torí gbogbo àwọn country bíi 10 sí 20 tọrọ ajé wọn ọ̀dà tọrọ ajé Nàìjíríà, owó wọn dáa ju owó Nàìjíríà lọ. Kò sì sí nǹkan míì, a níṣòro kankan Nàìjíríà. IMF àti World Bank ní bá ti wá jẹ́ àwọn ọmọ ní kẹ́ ẹ mọ̀ disvalue owó yín. Wọ́n bá tètè ráwọn ààrẹ yín, wọ́n kọ́wọ́ wọn bọ́ sọ̀bọ̀. Ṣé olóríire òpè ọ̀fẹ́ gbà so tí ní tá a ṣe ní Niger, tí ní tá a ṣe ní Burkina Faso, àádé kólógun ó lé ọkùnrin bẹ́ẹ̀ tí ẹ tánu ibi tá a ti ní sọ̀rọ̀ nù. Àtúntò yìí wọ́n ṣe lẹ́kọ̀ọ́, ó sèso oore. Àpéjọ náà lọ́hùn, àwọn gómìnà márùn-ún, gómìnà Èkìtì, gómìnà Oǹdó, gómìnà Ọ̀yọ́ tí wọ́n pè pàdé sí gan, gómìnà Ògùn àti Ọ̀ṣun táwọn náà bá wá tí wọ́n jọ ṣiṣẹ́ lórí kínní, gbogbo wọn jọ yan ìgbìmọ̀ ni ìgbètò ọ̀yà o àfẹ́ ṣe kó ṣe wípé mo lè máa gbé ní Èkó, kí n lọ máa ṣiṣẹ́, kí n ní fáàmù ní Èkìtì, àbí kí n ní lọ́ṣogbo, àbí kí n ní ní Ṣakí. A ṣe train tó ṣe pé láàrin wákàtí kan yóò débẹ̀ tá a bá pọ̀rọ̀ ajé wa pọ̀. Ṣùgbọ́n lè tí wọ́n fẹ́ jà gbogbo wọn, olè àtàláìníṣẹ́ irú ẹ̀ wọ́n sì ń ṣe dòní. Federal government ń ṣe train láti Èkó, wọ́n gbọ́n, àwọn Fúlàní gbọ́n, wọ́n wá lọ bẹ̀rẹ̀ látẹ̀kọ́, wọ́n bá dé Abẹ́òkúta, wọ́n bá dé Ìbàdàn, wọ́n ó ṣe lọ Ìlọrin, wọ́n ó ṣe lọ Kánò. Tí wọ́n bá lọ bẹ̀rẹ̀ láti Kánò, àmọ́ ní a ti mọ̀ pé kò náà lẹ́ ń ṣe é bọ̀, wọ́n wá wọ́n fi tù wá lójúmọ́ bẹ́ẹ̀ lọ́dọ̀ wa. Ṣé wọ́n ń di àwa orí tiwa ò pé ká ṣe tírèènì yẹn káàkiri gbogbo stéètì tí ń bẹ ńlẹ̀ Yorùbá. Èkó lówó, Ọ̀yọ́ nílẹ̀, Ọ̀ṣun nílẹ̀, bá ń la ṣe nílẹ̀. Èkó ilẹ̀ kékeré tẹ̀kọ́ ní o, bó ṣe kéré tó náà wọ́n ṣe ń ṣe àmúlò rẹ̀. Ká wá pa tí wọ́n bá ju Lagos State sínú Ọ̀yọ́ State, àmọ́ wà tí ní ẹ dákun, àtọmọ́tọ́ slide ní ẹ dákun, ẹ jọ ń bo Lagos State wà. Ilẹ̀ wọn lé pẹ́rẹsẹ́ ló ní 3,000 square kilometre. Ìbàdàn, Ọ̀yọ́ State, almost 28 to 29,000 plus. Ẹlẹ́gbẹ́ ìlọ́po 10 Lagos State ní Ọ̀yọ́ State. Gbogbo ẹ̀ náà dà, kò wúlò. Kí ló dé tí ò fi wúlò? Ihun tí Lagos State ní tó ṣàmúlò rẹ̀, kí làwa ní tó yẹ káwọ́ ṣàmúlò pẹ̀lú ilẹ̀ wa? Iṣẹ́ àgbẹ̀ tẹ́ bá ṣe pé nígbà tí governor wa ẹ̀sẹ̀ dé nìsí tí ń jí àwọn governor Ṣèyí Mákindé tí ń jí àwọn ilẹ̀ iṣẹ́ àgbẹ̀ padà. Kì í ṣe dandan tí wọ́n bá ṣe lẹ́kọ̀ọ́ la gbọ́dọ̀ ṣe lọ́yọ̀ọ́, la gbọ́dọ̀ ṣe lọ́ṣun, la gbọ́dọ̀ ṣe lẹ́kìtì. Nígbà wọn ní wọ́n ń kọ́ airport sékìtì, ẹ̀rí kan pa mí. Sọ̀rọ̀ airport lọ̀rọ̀ Èkìtì kan, ọ̀rọ̀ airport lọ̀rọ̀ Èkìtì kan. Wọ́n ń kọ́ airport sékìtì, ṣé airport ló kàn? Nígbà tí kòkó ń jẹ́ kòkó, ilẹ̀ Èkìtì ní ẹ̀ẹ̀mọ tó yẹ ká máa generate lórí kòkó. Àwọn nǹkan àlùmọ́ọ́nì tí ń bẹ ń bẹ, Èkìtì ló wà poorest jù nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ sì ni àìsàmúlò nǹkan àlùmọ́ọ́nì tá a ní ń bẹ̀ ni. Àti bó la ti lè mú ìdàgbàsókè bá lù. Kò sí orílẹ̀ kan nílẹ̀ Yorùbá tọ́lọ́run ò kẹ́. Ẹbí ni wọ́n ti rí diamond nísìn, wọ́n sì ń dọwọ́ bò, ẹ múra sí i. Nípínlẹ̀ kan nílẹ̀ Yorùbá wa náà wọ́n ti rí diamond. Gbogbo yóò ká ṣe train kí Lagos State kó gbó kó invest lórí ọ̀rọ̀ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀. Ilẹ̀ ń bẹ ní Ṣakí, ilẹ̀ ń bẹ nípínlẹ̀ Ògùn, ilẹ̀ ń bẹ nípínlẹ̀ Ọ̀ṣun, ilẹ̀ ń bẹ nípínlẹ̀ Oǹdó. Kí wọ́n gbowó wá. Ìgbà kan mo gbọ́ Lagos State lọ gbowó lọ sí North nípa ọ̀rọ̀ rice. Wọ́n ń gbìn ìrẹsì ọ̀fadà lọ́yọ̀ọ́ State, wọ́n ń gbìn lọ́ṣun, wọ́n ń gbìn ní Ògùn State. Ìrẹsì ọ̀fadà wọ́n ń gbìn ńbẹ̀. Táwa náà bá mójútó tiwa, wọn ò gbá wa lọ́wọ́ mú. Káwọn èèyàn wa náà ó dẹ̀ sí kí wàá là ń jẹ́lẹ̀ Yorùbá sí, kí ni kí la fẹ́ fi gbé ògo lẹ̀ Yorùbá ga? Ṣùgbọ́n à ń ṣe rádaràda, rándanrandan, rádaràda bá ti ṣe náà ni. Tẹ́yìn tó kù tẹ́ lọ́dún 4 àtẹ̀yìn ọlọ́dún 4 míì tẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ bá ti ṣe náà ni. Kò wá sí àfojúsùn kan, àlòkò kan tó pa wá pọ̀. A sọ pé àtúntò gbọ́dọ̀ wà fúnlẹ̀ Yorùbá.
Kí làfojúsùn wa? Yálà ẹgbẹ́ tó bá wọlé, ẹgbẹ́ ọ̀tún ni o, ẹgbẹ́ òsì ni o, ẹgbẹ́ àárín ni o, ẹgbẹ́ òkè ni, ẹgbẹ́ ìsàlẹ̀ ni o, ẹgbẹ́kẹ́gbẹ́ tó bá wọlé, kò bá jẹ́gbẹ́ àárín gbùngbùn, ká mọ̀ pé agenda kan péré náà nílẹ̀ Yorùbá ní. Yorùbá agenda dà? Kò sí. Ṣébi táwọn bàbá wa Ayọ̀ Adébánjọ bí wọ́n ṣe dàgbà tó, tó ṣe pé wọn ò lè rìn ìrìn ẹsẹ̀ bàtà 5 nínú ilé tí wọ́n gan, kí wọ́n má mú wọn lọ́wọ́ àbí kí wọ́n má fọwọ́ mú nǹkan. Ìrìn ẹsẹ̀ bàtà 5 wọn ò lè rìn nínú ilé tí wọ́n gan. Nígbà ọ̀rọ̀ Peter Obi dé, wọ́n lè gbé wọn wá Ìbàdàn. Kò jẹ́ ìtìjú fáwọn, kò jẹ́ ìtìjú fọ́mọ wọn, kò jẹ́ ìtìjú fúnra wọn. Agenda tiwọn nu. Agenda ti Balógun àná Olúṣẹ́gun Ọbásanjọ́, olóyè àná, òun ni wípé kí wọ́n máa ka ìbò lọ́wọ́, kí gbogbo ayé ó sì ti rí pa síwájú Bọ́lá Ahmed Tinubu ló ń léwájú, kí wọ́n bọ́, kí wọ́n sì lọ sí live video, kí wọ́n sì máa pe gbogbo àgbáyé pé kí wọ́n fagilé ètò ìbò, tó lógun bá lè gbàjọba kó gbàjọba, kí wọ́n sì máa pe àwọn èèyàn pé tó ẹ jẹ́ káwọn ọ̀dọ́ lọ, kódà tí sọ́jà bá ń pa wọ́n, kí wọ́n mọ̀ kúrò lórí títì. President ló ń sọ báwọn, tó lọ́mọ tó lẹ́bi tiẹ̀, former president ló ń sọ báwọn. Gbogbo àná la kú gbọ́, a sì rí lẹ́tà tó kà. Agenda àwọn aṣíwájú yínú la sọ pé àtúntò gbọ́dọ̀ wà fúnlẹ̀ Yorùbá. Àwọn àgbà kan ń bẹ tó bá ṣe pé àwọn ní òdìlẹ̀ Yorùbá lọ́wọ́, ká pa wọ́n tì, ká gbá wọn sẹ́gbẹ̀ẹ́, ká má jẹ́ wọ́n wà relevant kankan nípa ọ̀rọ̀ ìlú, ká wá wo àwọn ọlọ́pọlọ. Ẹ̀yìn ni ẹ̀wọ̀n tí wọ́n sọ Afẹ́nifẹ́re dì, wọ́n pín méjì. Àwọn Afẹ́nifẹ́re ń bẹ, àwọn Afẹ́nifẹ́bi ń bẹ. Àwọn Afẹ́nifẹ́re làwọn tó dúró yí pé kò sí bó ṣe lè wù kó burú tó, ọmọ wa ni Ahmed Tinubu tẹ̀ ń wò, Bọ́lá tẹ̀ ń wò, ọmọ wa ni. Wọ́n lọ bàbá wa àgbà, wọ́n ní à èyí tó wù àwọn nu. Aṣíwájú ní inú mi ó sì dùn kẹ́ ẹ wà láyé kó sojú ẹ̀mí yín, kí wọ́n sì búra fún mi lójú ẹ̀mí. Ọlọ́run sì gbà á. Làwa ń sọ ọ́ fún yín. A gbọ́dọ̀ àtúntò gbọ́dọ̀ wà fúnlẹ̀ Yorùbá. Vice President Yẹmí Ọ̀sínbàjò, èèyàn ṣe vice president fódìdí ọdún 8 láti Ṣàgámù dé Ìkẹ́nnẹ́, Ṣàgámù dé Ìkẹ́nnẹ́, wọn ò sí ọ̀nà. Ó dàbí ìgbà tó Ọbásanjọ́ náà ṣe president fún odidi ọdún 8, láti Abẹ́òkúta dé Ìbàdàn kò ṣe, láti Ṣàngó Ọ̀tà ní o, tó tún jẹ́ ìlú ìṣẹ̀ǹbáyé, ìlú Ọ̀tà tó sì ní fáàmù sí, lọ dé Èkó kò ṣe. So àfojúsùn ilẹ̀ Yorùbá dà la fi ní àtúntò gbọ́dọ̀ wà fúnlẹ̀ Yorùbá. Nígbà tàtúntò lára àtúntò tí ó sì wà fúnlẹ̀ Yorùbá, ó kàn mí, ó kàn ọ́, ó wá kan gbogbo wa àtẹlẹ́sìn. Kí làtúntò nínú àtúntò wa? Iná ẹ̀ ni òfin àkọ́kọ́ tá a ṣe. Yálà ó jẹ́ mùsùlùmí o, ó jẹ́ Christian, ó jẹ́ lẹ́sìn ìbílẹ̀, ìwọ tó o bá ti lè fi Yorùbá ṣe number one nínú ọkàn rẹ, fìlú ilẹ̀ fún wa. Ààyè wà, àtìlẹ̀kùnlẹ̀ Yorùbá pé kéèyàn má lọ gbébi tó bá wù. Ẹ má fi ẹ̀sìn dá wàhálà lẹ̀, torí tá a bá ṣọ́ra, bí n bá ń bẹ láyé ẹ pé mo wí, bí n bá bẹ láyé máa pé mo wí tèmi, bí n bá pẹ̀yìn dàtàn ẹ pé mo wí. Ẹ bá wẹjúlẹ̀ rú ń bà. Ìyìn tí wọ́n fi ọ̀rọ̀ ẹ̀sìn dá sílẹ̀ Yorùbá, wọ́n dẹ̀ fi balẹ̀ Yorùbá jẹ́. Kò sórílẹ̀-èdè kan láyé tó wá fẹ́ capitalize nǹkan rẹ̀ lórí ọ̀rọ̀ ẹ̀sìn tí aburú àti parun yìí bá. Torí àwọn èèyàn gba wèrè mẹ́sìn lọ́dọ̀ tiwa. Ẹ̀sìn jẹ́ ìtọ́sọ́nà, ṣùgbọ́n kò tọ́ wa sọ́nà ń bì. Ẹ lọ wo àwọn àlééfà láyé Ottoman Empire, wọ́n pe àwọn onímọ̀ káàkiri àgbáyé, kódà àwọn tí èsè mùsùlùmí, wọ́n sì bájọba wọn ṣiṣẹ́, wọ́n ń develop oríṣiríṣi nǹkan, wọ́n ń ṣe nǹkan ọ̀pọ̀lọpọ̀ nípa science. Níta mọ̀, tẹ́ bá lọ wọnú ẹsẹ̀ Ifá, níta mọ̀ nu ọgbọ́n àti ìmọ̀ ni wọ́n ń mú jáde. Àmọ́ lónìí sórí bẹ́ẹ̀ mọ́, sórí bẹ́ẹ̀ mọ́, àrọ́rọ̀ science àrímúlò, àrímúlò. Wọ́n á pariwo gbogbo wa, ojú ọ̀kan náà là ń roko sí nínú Islam, nínú Christianity, Bible study, Quran study náà ni à ń lọ ilé kéwú. A sì sọ fún yín, àní ẹ tiẹ̀ ṣe máìkì yìí lásán, máìkì kékeré kékeré lásán yẹn sí Gbogbo tí ò lè tá a bá tú kínní ní ìsìn báyìí, àwọn ò lè ṣe àbáwá lè pcc ẹ̀. Tá a bá tú ẹ̀ bá a ní mọ gbogbo ẹ̀ náà báyìí, á sì mí lé báyìí, á kì í lè bọ̀ eléyìí là á kì bọ̀ di fóònù. Tá a bá ti kì í lè bọ̀ di fóònù ìsìn, ojú ẹsẹ̀ ni ó gbé OTG wá. Gbà tó bá ti gbé wá ní ìsìn yìí, ènìyàn ilẹ̀ ti rí, ó ti gbé wá pé kí n connect ẹ̀. Bá ti connect ẹ̀ ní ìsìn, ọ̀tán. Ó ní iye mítà tó lè rìn. Tí n bá fẹ́ record, bá ti fi sẹ́yìn ara, yóò mọ record lọ́nu. Oní méjì ń bẹ, mo ní ìtọ́jú méjì náà. Kí ló wáá dé? Kí ní ìṣòro tiwa? Wàá máa múra kankankankan, ọ̀rọ̀ ẹ̀sìn láwàá múra sí. A gbọ́dọ̀ ṣe àtúntò ilẹ̀ Yorùbá. Tá a bá ń béèrè àtúntò Nàìjíríà, tá a bá ti tún ilẹ̀ Yorùbá tò, kérò owó ṣọ̀kan, àgbààgbà, gbogbo àwọn olóṣèlú ẹ wá, ó lè bọ́ sí ọ lọ́wọ́, ẹ lè gbà lọ́wọ́ ẹ tí ń bẹ ń bẹ, ó sì lè wà ń bẹ. Ibi tílẹ̀ Yorùbá dorí kọ nìyí. Ìyẹn tá a bá bá lẹ́kọ̀ọ́, ká bá lógùn, ká bá lọ́yọ̀ọ́, ká bá lọ́ṣun, ká bá lẹ́kìtì, ká bá lóńdó, ilẹ̀ Yorùbá fi lè nílọsíwájú. Àtúntò gbọ́dọ̀ wà. Àwa sì mọ ìtàn, a sì mọ tí ń fìyà jẹ wá. Àìgbàfẹ́ nìkan ni ọ̀já yóò gún sẹ́rọ̀rọ̀ àwọn bàbá wa, àwọn lọ́balọ́ba, àwọn ọba ò lágbára, wọn ò láṣẹ. Ceremonial king ni wọ́n. Kí wọ́n wọ góòlù, kí wọ́n bọ́ sórí social media, kí wọ́n ṣe party. Tá a bá ní àyájọ́ ọjọ́ ìlú, kinní kan day, Ìbàdàn day, Ìwó day, Ìjẹ̀bú day, Ojúde Ọba, Lísàbí day, ní tí wọ́n wà fún nù, táwọn ọba wà fún nù. Wọn ò lágbára, wọn ò láṣẹ. Ṣùgbọ́n ẹ̀yin olóṣèlú lẹ lágbára, ẹ̀yin lẹ láṣẹ báyìí. Àwọn náà là wà á pè, torí pé àṣẹ agbára òsì, agbára òsì ríran ìmọ̀ ẹ̀ bọ́ sọ́wọ́ dèdè rìn. Àbí gbogbo àwọn tá à ń dìbò fún ilé ìwé la mọ̀ nínú wọn. Bẹ́ẹ̀ nìkan bá dé ní ìsìn tó gbówó dé, ó lu jìbìtì ní o, ó ń fagbó ní o, ó ń gbé kókè ní o, tó bá ti ẹ dìbò fún mi, tó sì ti ń fọwọ́ fún wa, á bá tẹ̀lé. Torí pé kí ni? A láfojúsùn, a sì látúntò. Bẹ́gbẹ́ ilé ìbá lóhun ọ̀gbá pé ẹgbẹ́ ọmọlúàbí làwa, ẹgbẹ́ tí èso gbé ọmọlúàbí, ọwọ́ kan lòun ọgbà. Àtúntò gbọ́dọ̀ wà fúnlẹ̀ Yorùbá. Àtúntò gbọ́dọ̀ wà fúnlẹ̀ Yorùbá. Now, ẹ wá wo àtúntò tó wà fún ìpínlẹ̀ Èkó. Ìní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ń ṣe. Ó dúró, ó kú ò sẹ́rí, èyí sì lọ́kànjúà. Ó kú ò ní gómìnà, ó jókòó, ó monitor gbogbo ilẹ̀ Yorùbá lẹ́yọ kọ̀ọ̀kan. Ó sì mọ̀ pé tá a bá fẹ́ dìbò tá a dà rẹ, tá a bá fẹ́ kágbára ọ bọ́ sọ́wọ́ Yorùbá, ilẹ̀ Yorùbá nìkan kò tó. Ó yẹ ẹja wo ilẹ̀ Haúsá, ẹja wo àwọn ilẹ̀ Yíbò, ẹja wo àwọn ìjọ. Ó ń lọ káàkiri bá àwọn Delta. Ẹ wo ọjọ́ tó ti ń kó ọmọ bọ̀, kò dá ọmọ nù. Lóòótọ́ lára àwọn alábọ̀dé méjì o, ṣùgbọ́n àwọn ẹ̀dá lónìí, òkè gbẹ̀mí, òkúta wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́, òkè gbẹ̀mí. Kí Arẹ́gbẹ́ṣọlá kó tó di pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu mú sí ìjọba rẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ lọ́ọ́ béèrè tán, ẹ lọ́ọ́ béèrè tán. Láǹ tó fi sí torí rẹ̀ wọ́n ṣe dá èèyàn dúró nítorí rẹ̀ inú bí aṣíwájú pé ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni, ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ni Ràúfù mẹ́sẹ̀ ń sínú lẹ́yìn tó yẹ ká ẹjọ́ jẹ́ kan náà. Aṣíwájú dẹ̀ gbé ọ títí títí ó di governor. Nígbà ó ṣòro tí wọ́n da ìbò rẹ̀ rù, tí wọ́n jíbò rẹ̀, aṣíwájú náà ló tún ṣe àtìlẹ́yìn fún ọ. Wàá di governor tán, Ọlọ́run kí ọ. Èyí gé ìka tí bá ń fún lóúnjẹ jẹ. Mò ń nu ọmọ lóúnjẹ ní ìsàn, wá gé mi lọ́wọ́ jẹ, ó ti yónú, ó ti yónú. O lè gọ́yàn ìyá rẹ jẹ o, mọ́gì mi nǹkan jẹ, ó ti yónú. Lọ́wọ́ ìwà nù ló sì ṣàtìlẹ́yìn fún ọdún 8 pé tó lò. Àtìlẹ́yìn ẹ náà ló jẹ́ ọlọ́gbàṣẹ́ mínísítà. Ọwọ́ aṣọ lẹ́nu ọmọ pọ̀ sọ àpò ìyàkọ́. Ẹni mi ò ṣe ní èèyàn mi ò ṣe èèyàn, a lè fi wá láàárọ̀ lásán. Ẹ̀sẹ̀ mi rí Tinubu rí ni àbí kínní? Ẹ̀ẹ̀kan tí mo ní mo rá síwájú rí gbà mo wà ní sọ̀lọ̀. Ṣé campaign second time kọ́ ni wọ́n fẹ́ ṣe ńgbà náà ni? Wọ́n wá wá sọ́dọ̀ bàbá sọ́lọ̀ ńgbà náà. Ṣé ó dà pé campaign second time yẹn ni ló fi abẹ́ bíríìjì àná sọ̀lọ̀ ni ló ti wọlé tá a ti lọ dúró dè, torí pé Ọlọ́run ló ṣe aṣíwájú bẹ́ẹ̀. Ojú yọbọ la máa ń pe Tinubu gbà ẹbì lọ́wọ́ àwọn ará Èkó. Ojú yọbọ la máa ń pe Tinubu.
Àlàjẹ ẹ̀ tí ó gbé èèyàn mọ̀ lẹ́kọ̀ọ́ nígbà tó ń ṣèjọba, ojú yọbọ ni. Ẹ̀tọ́ mọ̀ pé wọ́n ń pè lójú yọbọ tí ò sì tún bínú olórí nù. Àwa yìí àbájókòó lẹ́yìn pé mo rí lẹ́ẹ̀kan o. Ǹjẹ́ inú oúnjẹ rẹ̀ rí, ìṣègbà rẹ̀ rí, ṣùgbọ́n fúnlẹ̀ Yorùbá ni. Tó o bá ní Tinubu lọ́pàá yá rẹ̀, ìyá èmi náà ní ìyá máa jẹ́ pé Tinubu tó pàyà rẹ̀ lọ́pàá yá mi. Bọ́ sọ́gbà tá a dìbò, tó o bá ní Tinubu lọ́pàá bàbá rẹ̀, ó ti pa bàbá tèmi náà, èmi náà ò ríro ní. Kí ló wá dé? Ìwà wò ó, àìwo àná ibi tá a ti ń ní ṣòro nù. Ẹ wá wò, Tinubu sọ pé tóun bá sùn, nàbà wá ní bàbá bàbá, ìbọn mọ̀ ní onípàkọ́ yìí, ta ló gbébọn lọ́wọ́ ń bẹ̀? Arẹ́gbẹ́ ni. Mò ń sùn lọ́wọ́ níbi tó trọ́ọ̀sì Arẹ́gbẹ́dé. Ọwọ́ á lọ tán, ọwọ́ á di ọ̀dọ̀ rẹ Fúlàní àpàpàǹdodo. Wọ́n ń tì ọ́, wọ́n ń tì ọ́, wọ́n ń tì ọ́. Níbo wá dà? Ó ń dà lónìí, ó ń dà lónìí. Òsínbàjò mọ̀ pọ́pọ́lọ́ òun ò gbégbẹ́rẹ́ ọlọ́kọ̀, ìwọ ó lè kọ̀ǹtró àwọn Fúlàní. Pásítọ̀ nìyí, ẹ tó bá léwèrè lórí ẹ tí bá ń gbá lórí rẹ̀, tó ń gbá lórí ẹ̀ bíi Tinubu, tó ń gbá lórí ẹ̀ ló lè bá àwọn ará bí fà. Níbi tí wọ́n ti ń dìrẹ́ bẹ́ẹ̀, tó ti ń dìrẹ́ bẹ́ẹ̀, tó Ọ̀ṣínbàjò ti ń dìrẹ́ bẹ́ẹ̀, Tinubu dé, ó dé ìpínlẹ̀ Ògùn. Sàmọ̀ pé oró tí Abíọ́lá sì ń bẹ́nu wa, èmi ló kàn ó ju oyé wọn. Nígbà tó wẹ̀yìn, ọkàn ní gómìnà Wálé Abíọ́dún. Eléyìí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ọmọ Tinubu fẹ́ wá báwọn èèyàn, ó tètè fẹ́ wá báwọn èèyàn àgbààgbà sọ̀rọ̀. Ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ ni gọ́vnà Abíọ́dún deny rẹ̀, tó Ọ̀ṣínbàjò fi ṣáájú rẹ̀ wá. Nígbà ó sì ṣòro, èmi nígbà àwọn ó ṣe tí wọ́n fa fúláàgì lé kinní lọ́wọ́, mo lọ ṣiṣẹ́ nípa àwọn ọ̀ṣọ́ ayíkandú ńgbà náà. Ẹ ń bá dé ìpínlẹ̀ Ògùn ní ọmọ bó ṣe nígbà náà, nígbà wọ́n fẹ́ mú Bíọ́dún ní gọ́vnà tó le gidi gan, Tinubu náà ló dúró, ẹgbẹ́ ò fẹ́ mú òun náà ni. Kí ló dé tó ṣe pé àwa aya láìmoore àròsí lóore, torí ìrìngún la sì fi ń ṣoore. Gbà eléyìí ní ó fi wá rọ ń tàn sára ẹ̀ náà wá balẹ̀, àmọ́ òun náà wá pàpà wá di fún wa o. Àwa Àtìkù lélẹ́rọ yìí tójú wọn nílògùn, ibi ẹ gbà wọlé kọ wọ́n gbà padà, oko wọ́n fi sìn wọ́n pé orí yín burú, sẹ́ẹ̀rù pa àgọ̀ ẹ pa wá lábẹ́ ọlá tán, ìkan lára yín kò bẹ́ẹ̀, kan lára yín ó tó bọ́ bẹ́ẹ̀. Eléyìí àwa lọ́kàn. Sátìkù rí campaign ṣe lógún. Ẹ wá wò nígbà ọlọ́wọ̀ wá tún ní dójú tì wá gbogbo àti Àtìkù tẹ ní ọ̀dà pé àti Òbí tẹ lọ́yọ̀ǹgì, kò sẹ́ni tó kọ́fà gbogbo stéètì tán fún campaign, àtàtìkù ní àti Òbí. Ẹ kú lọ wò, àfi ibi tí Tinubu lọ lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀mẹ́ta ní Tinubu wá sípínlẹ̀ Ọ̀yọ́, àfàwọn ibi tó tún lọ lẹ́ẹ̀mejì ẹ̀ẹ̀mejì, Tinubu nìkan ló kọ́fà gbogbo 36 states. Ẹ bá ń bi àwọn èèyàn wa, ilẹ̀ Yíbò gẹ́tẹ́ ń lérí àwọn Biafra, nǹkan ju nǹkan lọ. Nígbà wọ́n mọ̀ pé ẹrú ikú mọ́kọ yẹ, àwọn gan gbà pé bàbá wọ́n wọ́ sí i. Ẹni tọ́lọ̀ ń dánú, oríire ló jẹ́ fáwa, oríire ló jẹ́ fáwa. Ṣùgbọ́n ẹni tó ti bàjẹ́ yóò pàpà wá dáa. Ara oríire àkọ́kọ́, adúpẹ́, refinery Port Harcourt ó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀ báyìí bá a ṣe sọ̀rọ̀. Tinubu sọ̀rọ̀ pé yóò bẹ̀rẹ̀ ẹsẹ̀ ní December. Ọdún wo ni náà ti yọ fi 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 fi? Mo ti post ẹ̀ sórí péèjì mi. Refinery Port Harcourt ó ti bẹ̀rẹ̀ ẹsẹ̀, ṣùgbọ́n kí refinery yìí ó pọ̀, ẹjẹ́ á gbé kan sí ìpínlẹ̀ Ògùn, ẹjẹ́ á gbé kan sí ìpínlẹ̀ Ògùn, ẹjẹ́ á gbé kan sí ìpínlẹ̀ Ògùn, ẹ sì já fi míì sí Bàdágìrì kó jẹ́ méjì, yàtọ̀ sí ti Dangote lọ ní ọlọ́mọ àṣà ló wà wàhálà. Dangote ò ní rọrùn wọ̀, Dangote ò ní rọrùn wọ̀. Wọ́n ti sí refinery Dangote, àrípo Dangote, epo tó ń wọ́n ni o. Dangote tó lòun sí refinery ní wọ́n á sọ fún ìjọba àpapọ̀ yìí pé èmi nìkan ní ẹ fún license kí n máa képo wọlé. Wọ́n ń dìran rẹ, orí ẹ burú nìkan. Kí wàá lè refinery tó kọ́, kí lè po tó fẹ́ máa kó wọlé? Ṣèbí ìyà tí ń jẹ wá náà ni wípé wọ́n ń kó crude oil wá lọ, wọ́n lọ ń fọ̀, wọ́n wá ń tà á padà fún wa. Ìdínú Adúpẹ́ ti Port Harcourt ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí. Refinery ò sí lọ́dọ̀ wa tẹ́lẹ̀ tíjọba àpapọ̀ sí. À ń fẹ́ ní ìpínlẹ̀ Èkó ní Badagry, a sì ń fẹ́ nípínlẹ̀ Ògùn. À ń fẹ́ lọ́nà méjì. Tí méjì bá ti wà lọ́dọ̀ wa, ó tó. Kí state ìpínlẹ̀ Èkó lówó rẹ̀, ìpínlẹ̀ Ògùn lówó rẹ̀, ẹ partner pẹ̀lú federal government. Kìí ṣe aburú kí state kọ̀ọ̀kan wọn ní refinery tiwọn láti máa fọ epo ká sì máa tà fáráàlú. Pàápàá bá a bá nígbà ìpínlẹ̀ Ọ̀yọ́ wà nú àwọn ìpínlẹ̀ Oǹdó náà lè ní, ìpínlẹ̀ Oǹdó lè ní, ìpínlẹ̀ Ògùn lè ní, ìpínlẹ̀ Èkó lè ní. Ara àtúntò tá à ń fẹ́ ńlẹ̀ Yorùbá nù, ká láfojúsùn fúnlẹ̀ Yorùbá. Epo ń bẹ lógùn, crude oil ń bẹ lógùn, crude oil ń bẹ ní Lagos State, crude oil ń bẹ ní Oǹdó. Kò sígbà tá à ní répo lẹ́kìtì, tá à ní répo nípínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀nà bòmí lè ní. Káwá kúrò ní agbágbé yùn, ẹja wa bọ́ ságbàgbé ẹlẹ́ẹ̀kejì tá a fi ń sọ pé àtúntò gbọ́dọ̀ wà nílẹ̀ Yorùbá. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa o nílẹ̀ Yorùbá, ẹ̀yin àáfàá nínú Rábítà. Àwọn bàbá wa, gbogbo àwọn àáfàá, gbogbo àwọn ìmáàmù ilẹ̀ Yorùbá, wọ́n péjú síbàdàn ní Rábítà nìbàdàn lánàá. Ẹ rí i pé mo sọ ètò lánàá, mo sì jẹ́ àmọ̀ yìí pé àwọn bàbá wa wọ́n fẹ́ sípàdé nìbàdàn Rábítà. Sheikh Habib Lai Mudiru Mọ́ríkàsì wá. Kí ló fà á ni wípé bàbá wọn wà lára àwọn tó dá Rábítà lẹ̀. Ẹ má ṣe mistake o, Sheikh Adam kọ́ ló dá Rábítà lẹ̀ o, irọ́ o, wọ́n wà lára wọn ni o. Torí ẹ tó lè máa gbé ní ìsìn pé Sheikh Adam ló dá Rábítà lẹ̀, wọ́n gbìyànjú lára àwọn tó dá Rábítà lẹ̀ ni. Torí gbogbo tẹ́ ẹ bá gbé wá, àwọ̀ sọ, àwọ̀ sọ. Ìbàdàn wọ́n sì kọ́lé olúlé Rábítà sí. Gbogbo ìtàn ẹ̀ pé mi sọ insider lèmi. Bàbá wa àfáàgbàlẹ̀ Ìbàdàn ìjẹta, bàbá wa ní Mọ́tàlá, Yushau Tairu Mọ́tàlá, àwọn ṣe secretary Rábítà torí bàbá kàwé, bàbá ṣàkọ̀wé Rábítà. Mọ̀ pé ńgbà yẹn ga Abíọ́lá station wagon l'Abíọ́lá gbé fún wọn pẹ̀lú driver. Èmi gbọ́njú bá bàbá wa ẹ̀ bẹ́ẹ̀ ni pé gbogbo wàhálà wọn lórí ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti ẹ̀sìn nílẹ̀ Yorùbá ni. Ọ̀rọ̀ pọ̀ torí tẹ́lómi bá ń sọ ìtàn, tẹ́lómi bá ń pa àlọ́, àwa náà mọ̀ tán, a sì súnmọ́ àwọn àgbàlagbà. Ṣé mo fi ń dúpẹ́ lọ́wọ́ bàbá wa Ìmáàmù Ìbàdàn àná, bàbá Lágbéni, bàbá wa Ṣúàrà. Bàbá wa ò fi ìṣẹ́jú kan báyìí fún àwọn ọ̀tá Yorùbá ní chance. Bàbá wa ò fi ìṣẹ́jú kan báyìí fún àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá ní chance. Àwọn náà sì mọ̀. Bàbá yẹn sì yọ̀rọ̀ sọ, tẹ́ ń bá gbọ́gbọ́n sọ rádaràda kan, ìjọ tẹ́ ń bá pàdé ojú wọn, wọn ò ti sọ tí wọ́n là á lé wọn, wọn ó sì tó kì wọ́n délé. Now, wàhálà tí wàá ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lórí ọ̀rọ̀ ẹ̀sìn, gbogbo àwọn èèyàn wọ́n ń tira wọn mọ́lé. Èèyàn ti Mẹ́kà bọ̀ agbé ọpẹ́ ní rìmáìndì a ṣèpàdé Rábítà. Àwọn èèyàn ń ba ìsìláàmù lójú jẹ́ débi pé ojoojúmọ́ làwọn èèyàn ń kúrò nínú Islam, a ṣèpàdé Rábítà. Àwọn èèyàn ń bú àwọn bàbá wa, àwọn àáfàá ńlá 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 ńlá, gbogbo àwọn bàbá wa tó di ìsìláàmù mú, a ṣèpàdé Rábítà. Gbogbo orí social media kò sóni méjì tẹ́ ń kọ aburú ìsìláàmù ni, a pèpàdé Rábítà. Mọ́sálásí bíi mẹ́rin márùn-ún ni wọ́n ti tì tipẹ́ nílẹ̀ Yorùbá, a pèpàdé Rábítà. Ẹ̀pẹ́ alálùkùránì, wàhálà ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ìmáàmù, gbogbo wa rí, àpèpàdé Rábítà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà nílọrin wọ́n ń fẹnu àbùkù kanlẹ̀ Yorùbá, àpèpàdé Rábítà. Olúwo dìde, ó fi ìyẹn jẹ mufti ilẹ̀ Yorùbá, a condemn ẹ̀, a lọ sí kóòtù, kóòtù ní pé rárá o, ò lè fìyẹn jẹ mufti, àpèpàdé Rábítà. Ó sì tún pera ẹ̀ ní Grand Mufti of ilẹ̀ Yorùbá. Olúwo tó dìde, ó fìyẹn jẹ wàsíìrì ilẹ̀ Yorùbá.
Gbogbo rọ́bìtà dìde, afẹlòmíì jẹ́ wàsíìrì ilẹ̀ Yorùbá, ó sì tún kọ́ sórí social media ẹ̀ pé òun ni Grand Wàsíìrì of Yorùbá land. Àpèpàdé rábìtà. Mufti táwọn ìwọ ìwà dìde, ó wá lọ sí Ìlọrin, ìwà ń sọ gbogbo ọba ilẹ̀ Yorùbá, gbogbo adájọ́ ilẹ̀ Yorùbá, gbogbo èèyàn ilẹ̀ Yorùbá, ọlọ́pàá ilẹ̀ Yorùbá, gbogbo gómìnà ilẹ̀ Yorùbá pé alábọ̀dé ni wá. Àtòrí ẹ̀ pèpàdé rábìtà pé àà wọ́n fẹ́nu àbùkù kan ilẹ̀ Yorùbá rèé. Bẹ́ẹ̀ tí ẹ ro nǹkan míì mọ́lẹ̀ Yorùbá lára, ẹ lè ṣe wáàsí tí ó yé wa, tí ó wọ̀ wá létí. Yorùbá lẹ́ẹ̀fi sọ. A wà nínú rábìtà lánàá, àṣọ Lárúbáwá, Yorùbá là ń sọ. Àpèpàdé rábìtà. Olúwo dìde, Olúwo ń pèrè ní emir, ó fẹ́ gbéra ẹ̀ ju rábìtà ilẹ̀ Yorùbá lọ. Bí Aláàfin Ọ̀yọ́ ṣe kàǹkà tó, Aláàfin Ọ̀yọ́ ò gbéra ẹ̀ ju rábìtà lọ. Bí bàbá wa Síkírù Àwùjalẹ̀ Adétọ̀nà Àwùjalẹ̀ Ìjẹ̀bú ṣe kàǹkà tó, kò gbéra ẹ̀ ju rábìtà lọ. Rábìtà, ẹ̀yin àáfàá àti fílẹ̀ fún yín, èyí tó bá kàn wá, àwa náà mọ̀ bá yín dá sí i, ẹ pè wá dá sí i. Ìjẹ́ Amirul Hajj, bàbá wa Aláàfin Ọ̀yọ́ ṣe Amirul Hajj, bàbá wa ikú bàbá yèyé Àtẹ̀dá tó lọ ṣe é, tó pé Amiru wà nínú orúkọ rẹ̀, kò wá torí ẹ̀ sọ pé tò nígbà wọn ti fún mi ní Amirul Hajj o, mo ti wá di Amiru fún gbogbo ẹ̀yin àfáàlẹ̀ Yorùbá o, abẹ́ mi ló wà. Rárá o. Ó fi ilẹ̀. À ń tira wa mọ́lé, à ń ra wa lẹ́wọ̀n nínú àwa mùsùlùmí. Ẹjọ́ pọ̀ rẹpẹtẹ ń kóòtù ojoojúmọ́, tírẹ́tì ni wọ́n ń tírẹ́tì ara wọn, àwọn ò ní gbà o, àwọn ò ní ṣe kinní kan o. Ojoojúmọ́ àpèpàdé rábìtà lé lórí pé kí rábìtà ó ti kóra jọ, kérò ọwọ́ á pọ̀ báyìí, Ọlọ́run lọ́mọ iye ọdún bíi ìtà náà o. Lórí kí la wá pèpàdé rábìtà lé lórí? Lórí Sheikh Taofik Abdultaofik Akeugbagold. Mo wò lánàá bí mo ṣe jẹ́ ọmọdé tó yìí, omi sì ń bọ́ lójú mi. Ṣé bá máa fà làwa yìí náà ní táwọn bàbá wa gbé Ìsìláàmù lẹ́lẹ̀ Yorùbá lórí kọ́ yìí. Àkọ́kọ́, ẹnikẹ́ni lè dá ẹgbẹ́ lẹ̀, ẹgbẹ́ ẹ̀sìn, ẹnikẹ́ni lè dá lẹ̀. Wọ́n láwọn oníwàásí nílẹ̀ Yorùbá, yes of course, oníwàásí nílẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe wáàsí. Islamic Saba lecturer, àwọn ń ṣe wáàsí, wọ́n wà relevant lórí social media. Ìlú míì á ṣẹ̀ṣẹ̀ máa béèrè orúkọ ta ni orúkọ chief imam ìlú míì ni. Ti capital wa márààrún gan, èmi gan ọ̀mọ́ pé ti capital wa márààrún, mo ẹ̀sẹ̀ máa ń pàwọn èèyàn ẹgbọ́, kí lorúkọ bàbá wa chief imam ìlú báyìí, Abẹ́òkúta, kí lorúkọ ọ̀dà tá a bá ń bẹ àwọn èèyàn gan ní ìsìn lórí social media, kí lorúkọ bàbá wa chief imam àgbà Abẹ́òkúta, kí lorúkọ bàbá wa chief imam àgbà Ìbàdàn, bàbá wa chief imam àgbà Òṣogbo, bàbá wa chief imam àgbà Èkó, bàbá wa chief imam àgbà Èkìtì, bàbá wa chief imam àgbà Oǹdó, bàbá wa chief imam àgbà Bìíní ní Ẹdó, bàbá wa chief imam àgbà ní Delta. Ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ tí wọ́n wà nínú rábítà nu, ìpínlẹ̀ mẹ́jẹ̀ẹ̀jọ nu tó wà nínú rábítà. Ṣùgbọ́n àwọn yìí, àwọn ń ṣe wáàsí lórí agbègbè ayélujára, gbogbo èèyàn ló mọ̀ wọ́n, gbogbo èèyàn ló mọ̀ wọ́n. Wọ́n wá dìde lásìkò táwọn ọ̀tá ilẹ̀ Yorùbá fẹ́ dalẹ̀ Yorùbá rú, tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin bàbá wa tẹ́ ẹ̀ rí nǹkan ṣe sí. Wọ́n pàtàkì tán palẹ̀ Yorùbá, wọ́n fẹnu àbùkù kẹ́yìn ilẹ̀ Yorùbá. Mo rántí nígbà Sheikh Farouk, ọ̀rọ̀ ṣẹlẹ̀ láàrin bàbá wa Muyideen Ajani Bello lọ́dún náà lọ́hùn. Sheikh Farouk wá jáde ṣe wáàsí ìpè nìbàdàn, ìpè ará Ìbàdàn, ó kàn fẹnu àbùkù kan Ìbàdàn gbà náà.
Ọjọ́ orí ọkọ̀ọ̀kọ̀ da mufti Ìlọrin láàmú gbà náà, àìmọ̀tán dá láàmú. Bàbá wa Ṣúàrà, ìmáàmù Ìbàdàn àná, wá jáde, wọ́n wá sọ̀rọ̀ pé sẹ́yìn ará Ìlọrin ti gbàgbé ni. Ètò ìfowókọ tí à ń pamọ́ ìjọ tẹ́ ẹ bá mo ti sọ́rí tó mọ̀ pé ti gbàgbé ìjọ tí gbogbo ilé àáfàá kọ̀ọ̀kan dá ọmọ jọ yí pé ẹ wá ké tí àyè nìbàdàn. Bàbá sọ́njọ́ náà lọ, n ò sì jáde takò tọ́lá kọ́lẹ̀ ń bẹ. Ká tó wá sọ ti ilé kéwù Kàràṣí nìbàdàn, bàbá wa Kàràṣí nìbàdàn, tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ńlá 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 àti ìpìlẹ̀ ńlá ńlá tí ń bẹ nílọrin, Kàràṣí nìbàdàn wọ́n ti wá kéwù. Torí pé the standard Arabic school tá a kọ́kọ́ ní nìyẹn náà ní Kàràṣí ní gbogbo ilẹ̀ Yorùbá. Tá a bá ti kúrò ní Kánò, ipa tó wá rí kan rú ẹ̀ tó lálẹ́ wù ní Kàràṣí. Lẹ́yìn lẹ́yìn ní ti bàbá Kàmálì Díǹdé, kó tó wá kan ti bàbá wa Adam Mọ́ríkàs Lágége. Mo ti sọ gbogbo yẹn, mo ti fọ́ sí wẹ́wẹ́, torí nígbà yẹn náà tí mò ń sọ yẹn, tẹ́ ń bá mi jiyàn, irọ́ ni wọ́n gbọ́ ya. Wọn ní kí n máa dákọ̀ àwọn ọmọ kéwù wọn. Mo lè à ẹyẹ ẹyẹ èmi àrí òpìtàn. Mo wá bẹ nígbà tó mi lé ọlọ́tẹ̀lẹ̀ mi gan, mo wá bẹ̀rẹ̀ sí ní dákọ̀ àwọn àfáà ńláńláńlá tí ń bẹ láyé àtàwọn tó ti lọ nílọrin. Àwọn tó ti lọ, àwọn ọmọ wọn kú ń bẹ tẹ́ ẹ mọ̀. Mo dákọ̀ dé Ṣakí, mo wá tún wá dá pé bàbá wa ìmáàmù àgbà àgbà ilẹ̀ Ìbàdàn tòní, lára ọmọ kéwù Kàràṣí ni, tó sì tún ṣe olùkọ́ ńbẹ̀. Àwọn sì ní àáfàá àgbà wọn, ẹni tó jẹ́ gbákejì olùkọ́ àgbà níbẹ̀, ọmọ Ìlọrin tún ni. Mo rò pé yóò tẹ́ wọn lọ́rùn ni. Wọ́n bá tún ní mọ́ mú fọ́tò wá, ọ̀ ṣe ti fọ́tò. Ẹ mọ̀ pé wọ́n sì fẹ́ mú mi ni pé tí n bá dákọ̀ ẹ̀ tí mo tún gbé fọ́tò rẹ̀ sí, tí ó bá rí bẹ́ẹ̀, àwọn ò lè lẹ́jọ́ pé mi. Mo wá bẹ̀rẹ̀ sí ní ju fọ́tò ta níta jọ fà ní nǹkan bíi ọdún 2001 lájọ fa ọ̀rọ̀. Mo wá bẹ̀rẹ̀ sí ní ju fọ́tò ta, píùn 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 píùn. Nígbà ọ̀yá wọn tó ní kí n máa mú kí ni mo ní à ẹ ọ̀rọ̀ pọ̀ o, ìtẹ́ ẹ̀fẹ́ táwọn bàbá wọ̀ fẹ́ sọ, ẹ mẹ́jẹ sọ. Nígbà wọn sì wá bá mo wá sọ gbogbo àwọn tó lo sàádà Kàràṣí. Gbọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn àmọ̀ gbé bí wọ́n ṣe máa ń ṣe nìyí. Wàhálà yìí tí wàá ń bẹ tipẹ́. Ìjọpọ̀ lórílẹ̀‐èdè ní ìlú Ahmadiyya ń bẹ, ìjọ ni. Kò sí níjọ́ tí àwọn Ansarudeen táwọn ya kúrò lára Ahmadiyya, Nawarudeen, àwọn gbogbo àwọn tó lọ dá wọn yẹn lẹ̀ lára Ahmadiyya lọ́pọ̀lọpọ̀ ti lọ tí èèmọ̀ Jamaatul Islam. Lẹ́yìn Jamaatul Islam, ẹgbẹ́ kan tó wà tó tún ya lára àwọn Jamaatul Islam náà. Bámbámbámbá làwọn ẹgbẹ́ ń lọ. Ẹgbẹ́ alùtọ̀ríkà ń bẹ, kọ̀dìríyà ò nígbà Tìjàníyà ti dé, bámbámbámbá ni. Àwọn àjẹmọ́ àlìsúnà, àwọn náà lórúkọ, tàdọ́múnù ń bẹ, tàbílíkì ń bẹ, oríṣiríṣi ni. Tẹ́ ẹ dórí ti mufti Ìwó tó náà ní tàhún tó náà gbé kalẹ̀, wọ́n á gbẹ́ kànga, wọ́n á kọ́lé ẹ̀kọ́, wọ́n ń sọ hospital, wọ́n ń ká àwọn ọmọ, wọ́n á ṣe bọ́ òwò bòmíì. Òye kò ṣe pé bẹ́ẹ̀ mùsùlùmí ọba àpọ́n mi bẹ̀, kírísítẹ̀ ọba àpọ́n mi bẹ̀. Wọ́n nílé ẹ̀kọ́, mùsùlùmí bá wọ̀ mọ́mọ́ lọ, kírísítẹ̀ tó bá wọ̀ mọ́mọ́ lọ, ẹgbẹ́ nu ìjọ nu tí wọ́n gbé kalẹ̀. Ìjọba orílẹ̀-èdè sì fààyè gba ẹnikẹ́ni láti ṣẹgbẹ́ àbí láti kóra jọ. Now wọ́n wá gbé ìgbìmọ̀ àwọn oníwàásí ilẹ̀ Yorùbá kalẹ̀ látara aburú tí àwọn Ìlọrin ń ṣe. Nígbà wọn bá wí àwọn ẹsẹ̀ ilẹ̀ Yorùbá o. Ní àná nínú pàdé tàná, Sheikh Habibu Adam wà ń bẹ́ o, Mudiru Merikas, ẹni tó sì dá wàhálà ilẹ̀ ilẹ̀ ó ní Sheikh Habibu Lai Mudiru Merikas. Òun ló wá Bàdàn ní 2001 tí ààrẹ mùsùlùmí gbogbo ilẹ̀ Yorùbá jókòó tí ń sọ pé Ìlọrin ṣe ilẹ̀ Yorùbá. Kí ni wáàsí tí wọ́n ń rọ ọ pé kó wá ṣe? Kí lọ̀rọ̀ Ìlọrin ṣe ilẹ̀ Yorùbá? Àyà wo ló wà nínú Àlùkùránì? Nínú súrà wo ló wà? Nínú àyà wo ló wà? Tó ṣe pé tí nǹkan kan bá ń gbé yín inú àbọ̀rọ̀ kan bá ṣẹlẹ̀, tẹ́ ẹ bá débi wáàsí lẹ́ẹ̀tọ́ lè sọ. Bẹ́ẹ̀mi àtìyàwó mi bá fa ọ̀rọ̀ kan lé, tí n bá wá débi wáàsí ìlàwà máa sọ. Nígbà mo fẹ́ jáde, ẹlẹ́hàá ní kò sóúnjẹ fún mi tí ń jẹ. Kí lọ́kàn wá pẹ̀lú èèyàn? Tó wá di pé ọ̀rọ̀ wá ń lọ, mùsùlùmí ń fèsì, kírísítẹ́nì ń fèsì, ẹlẹ́sìn ìbílẹ̀ ń fèsì.
Ọmọ Ìlọrin tó jẹ́ Yorùbá ń fèsì pé ọ̀rọ̀ yẹn wá ń lọ, ọ ń lọ. Tẹ̀síìrì Ramadan dé, Mùdírù Mọ́ríkàsì ọ̀wá rórí méjì kọ. Èyí tí wọ́n ń ṣe ní wáàsí náà ní Ìlọrin ẹsẹ̀lẹ̀ Yorùbá ní wáàsí ọdún 2001. Ìlọrin ẹsẹ̀lẹ̀ Yorùbá. Gbogbo rábítà a lè pè pàdé lórí èèyàn pé wá àbíìbù tẹ̀síìrì táwọn ń ṣe Ìbàdàn wọn ti bẹ̀rẹ̀ rẹ̀. Bàbá wa Abubakar alága lọ́wọ́ kọ́ ṣe. Nígbà tí wọ́n lọ sí àjì, wọ́n kó fún bàbá tiwa Mọ́líkì Mọ́tàlá, ó sì ṣe fún ọdún 32. Torí ẹ̀ tó lè ní bàbá wa Ádámù ni wọ́n bẹ̀rẹ̀ tẹ̀síìrì tá à ń ṣe inú àwẹ̀ nílẹ̀ Yorùbá tiwa tèmi là ń sọ yìí o, tó fi dé Ẹdó àti Delta, Ìbàdàn wọ́n ti bẹ̀rẹ̀ rẹ̀ tẹ̀síìrì àwẹ̀. Ṣé tí tẹ̀síìrì àwẹ̀ tí wọ́n ní ká ṣe òfin àti ìlànà tá a fi gbé kalẹ̀ nù, kò sẹ́ni tó pè wọ́n. Débi pé ilé ìlọ wa ń lọ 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 lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá náà dìde, wọ́n fèsì. Ọ̀pọ̀lọpọ̀ àwọn mímọ̀ dìde, wọ́n fèsì. Pàápàá ààrẹ òpìtàn dìde, mo fèsì. Ibi tọ́rọ̀ tí wàá ń bọ̀ ni. Àwọn àáfàá nílọrin wọ́n ń ṣe ojú méjì. Tí wọ́n bá rí yín torí tí wọ́n fẹ́ gbà káyọ̀ ọba lè gbà wọ́n àánà kúmùláì ẹ̀yin bàbá wa, àmọ́ tí wọ́n bá délé ọ̀tọ̀ ní tí wọ́n ń sọ. Débi pé ńgbà tọ́rọ̀ ń le, àwọn èèyàn lọ láti Ìlọrin lọ kí Sheikh Habibu Lai ìpètò ó ṣe o, bàbá wa emir lọ́rùn wa wá. Ẹ lọ wo kílípù yẹn, ṣùgbọ́n mi ò fẹ́ máa gbé àwọn kílípù yẹn mọ́. Bàbá wa emir lọ́rùn wa wá pé ká wá kí ọ o, báwọn ṣe àtìlẹ́yìn fún ọ lórí pé ń pàtàn tí ọ̀dà nípa ilẹ̀ Yorùbá. Gbogbo rọ́bítà àwa lè kóra wa jọ́ngbà náà lẹ́yìn bàbá wa. Historian lèmi lóòótọ́, máa fà ní mí. Tí ó bá sílẹ̀kẹ̀ Olúbàdàn lọ́rùn mi, mi ní lè sọ̀rọ̀ torí pé ànàkúnmùlà èlèmí lọ́mọ ṣe. Ṣùgbọ́n àkún ọwọ́ mi yìn Olúbàdàn ló fi fún mi ààrẹ òpìtàn káfàtà. Mo dẹ̀ ní global recognition. Iyún nìkan kọ́, Akẹyọ ọmọ Aláàfin Ọ̀yọ́ tó fún mi lóyè oníbodè ilẹ̀ Yorùbá, léyìí tó túmọ̀ sí pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn nìkan, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni. Wọ́n ń ṣàtìlẹ́yìn fún lórí pé ń ba ìtàn ilẹ̀ Yorùbá jẹ́, tí bàbá wa Sheikh Adam Abdullahi Ìlọrin dẹ̀ kọ́ bẹ́ẹ̀ wípé Ìlọrin ilẹ̀ Yorùbá ni o. Wọ́n sọ ń jọ́ náà, àwọn láwọn kan wọ́n ní Ládẹrin Pàṣín Alògbìn àlọ́ lè yùn. Mo dẹ̀ gbé tí bàbá wa jáde, Sheikh Adam ló kọ sí àlọ́ ni Sheikh Adam náà pa sí àlọ́ ni bàbá wa Mustapha Sunusi Sugulul, Mustapha Sunusi Sugulul, bàbá wa ní Dáàrú Dáwà, sáàlọ́ làwọn náà pa. Sheikh Habib jáde láti wá rẹ́dà apology pé gbogbo ẹ̀yin mùsùlùmí o, lóòótọ́ ní bẹ́nu tí a bàbá mi o, àbí irọ́ lọ́pa, ẹ̀jẹ̀ ń tú bí bàbá mi ṣe kọ́. Ìta àrí ni pé wọ́n ń dọ́gbọ́n kó tíra yẹn lẹ̀. Gbogbo àwa bàbá wa àtàwa ìmáàmù àti gbogbo rábítà àpèpàdé ńgbà náà ńgbà wọ́n ń bàtàn lẹ̀ Yorùbá jẹ́. Wọ́n wá bá débi wípé wàhálà wá ń ṣẹlẹ̀. Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ń jẹ́ minority lónìí bí àwa náà ṣe jẹ́ minority lánàá. Èmi gbọ́ ìtàn ìsìláàmù bó ṣe bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́nu àwọn bàbá tèmi ni. Ìkánúwé àwọn bàbá bàbá tèmi, wọn ò lẹ́ẹ̀sẹ̀ máa béèrè pé mẹ́ta làbó ló ṣe jẹ́ nínú mọ̀. Èmi gbọ́ lẹ́nu àwọn bàbá bàbá mi. Èyí táwọn bàbá bàbá mi sọ fún òun náà gbọ́, òun náà gbọ́, ó ṣẹ́kù. Bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn títí àná, kò sí gbogbo ṣé mọ́ bàbá wa tòní, kò sí gbogbo súná ọmọ tá a ṣe ní káà láyé, àwọn ni wọ́n wà. Èmi a sì máa jókòó tì wọ́n, èmi lèmi máa ya fọ́tò wọn. Bàbá wa ìmáàmù àgbà ilẹ̀ Ìbàdàn àná, ìbàdí mọ́tẹ́ bá dára lè fà wá kẹ́ bí èmi lèmi tí wọ́n bá dé ibi lèmi máa ya fọ́tò wọn, wọ́n sì dá mi mọ̀. Ẹ bá ti dé báyìí, sí tribe tí mo mọ́ fún bàbá mi, bàbá mi bá ti rí pé mo ti gbé fọ́tò dé báyìí, wọ́n ó ti jókòó dáadáa. Débi pé tá a bá ṣe nǹkan kan lókè adú ni o, ní mọ̀tàlá, àbá ṣe tẹ̀síìrì ni o, ọwọ́ mi ni àlééfà ó ti gba fọ́tò padà láti gbà yé àwọn bàbá wa tó fi wá dé ìgbà táwọn náà wá ń ṣe. Gbogbo fọ́tò tá a bá yà ńgbà náà, ọwọ́ mi ni wọ́n ó ti gbà padà. Nígbà tá a ti ń lo kámẹ́rà, Tó gbó memory ni, kó tó wá di pé àwọn fóònù tá a wá ń lò gan-an, òun gan ti wá di kámẹ́rà tààràtààrà. Èmi súnmọ́ wọn, mo gbọ́ ìtàn lẹ́nu wọn, mo sì mọ̀ pé ìnífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ń bẹ lẹ́mìí wọn. Wọ́n wá ń bá a lọ bẹ́ẹ̀, àwa ń jẹ́ minority. Táwọn bàbá wa ṣe sọ fún wa pé nígbà tí Islam yìí dé o, lẹ́nu àwọn bàbá tiwa lèmi ti gbọ́ pé ilé Ibà Olúyọ̀lé, àáfàá tó bá wọ̀lú ní ọkọ máa ń gbà wọ́n lálejò, wọ́n ó sì dá ifá ni. Ifá bá ní wọ́n gbà wọ́n, wọ́n gbà wọ́n. Tífá bá ní wọ́n mọ́ gbà wọ́n, wọn ò ní gbà wọ́n. Wọ́n sì gbà wọ́n lálejò. Àwọn tó bá bá ilé jagunjagun míì wá àbílẹ̀ ọlá míì wá, wọ́n gbọ́dọ̀ jẹ́ Ìbà Olúyọ̀lé ọgbọ́n, torí à ń sọ àwọn Fúlàní Ìlọrin lọ́wọ́ lẹ́sẹ̀ ńgbà náà ni. Wọ́n sì ń dá àwọn àáfàá jókòó. Àáfàá mi lè lóun lọ sí Èkó, Ìbà Olúyọ̀lé òní hàn ìbí náà dá jókòó ń bí àádọ́ ọlọ́lá. Wọ́n tọ́jú wọn, wọn ò ṣaburú pẹ̀lú wọn. Ìbà Olúyọ̀lé yìí oníyemọja ni. Àwa ti wá pọ̀ lónìí, àwọn wá ń jẹ́ minority. Ní tó wá dáa ni pé ká wá máa fi aburú san fún wọn. Tọ́lọ́ ń dẹ̀ sọ́nà Àlùkùránì pé ẹ má bú òòṣà wọn o, ẹ má bú nǹkan míì tí wọ́n ń pè lọ́lọ́run o. Àfọwọ́bà ṣe wáàsí, ẹ lọ kó fádànù, ń lọ yàgbẹ́ sọ̀sùn Òṣogbo, orí Ògún ti dàrú, orí igbá kan ti ṣe àlà ṣe òòṣà mọ́, àmẹ́kùn eégún lójú gbogbo ayé, á dáná sun. Àwọn náà sì ń wò wá. Tá a bá ti sòṣà mọ́, ẹgbẹ́ kó eégún lọ sí museum. Tó o bá ṣe Islam kọ́, wọn ò fi dandan mọ́ wẹ́lómi tó bá ń ṣe kó o gbé fún àbí kó o lọ gbé sí museum. Ihun tó dífá fún ẹni tó dáná sun ẹ̀kú eégún torí pé kò ṣe Islam mọ́, ṣe rò pé kò lè dífá fún oní mùsùlùmí tó di oní eégún torí pé kò ṣe Islam mọ́ kó dáná sun àlùkùránì? Ẹjá jọ gbé sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Làwa ń pè pé ẹjá tọ̀nà ara wa. Tá bá sì fẹ́ ṣe wáàsí, irú wáàsí táwọn bàbá wa ṣe tí wọn ò yọ àdá, tí wọn ò yọ kùmọ̀ sí ìyàn, tó sì jẹ́ pé nílẹ̀ Yorùbá, Ìbàdàn ló ní mọ́sálásí tó pọ̀ jù, tó sì pé gbogbo Ìsìláàmù fi kárí gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn Brazilian ni wọ́n kọ́ àwọn mọ́sálásí àkọ́kọ́ lẹ́kọ̀ọ́. Ta ni wọ́n yọ kùmọ̀ tí wọ́n yọ àdá sí? Wọ́n dáàbò bo Ìsìláàmù, wọ́n ṣí tàbí wọ́n ná owó wọn sí Islam. Làwa ń sọ. Ìwà ń lọ bẹ́ẹ̀, wọ́n wá ń rí dínkù, wọ́n ń mú lẹ́sẹ̀ yín bàbá wa nílẹ̀ Yorùbá nípa ẹ̀sìn, wọ́n ń dojú tẹ̀yìn bàbá wa nípa ẹ̀sìn, wọ́n ń dojú tilẹ̀ Yorùbá. Àwọn ọmọ yín kan wá dìde tí Ustaz Taofeek gbé Akéwùgbà Gold wá jẹ́ ààrẹ wọn. Wọn ò sì láwọn ga ju Rábìtà lọ, torí gbàtẹ́ bẹ̀rẹ̀ mí náà kọ́ sí ìwádìí. Rábìtà ń bẹ tá a mọ̀ tí wọ́n ti so gbogbo mọ́sálásí ilẹ̀ Yorùbá papọ̀. Wọ́n láwọn àwọn oníwàásí làwọn, pàápàá àwọn táwọn gbajúmọ̀ lórí social media táwọn ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, dókítà ń bẹ́nu wọn, gbogbo ẹ̀, professor ń bẹ́nu wọn. Ẹ jẹ́ tíbi táwọn bàbá wa ò bá lè dé, ẹ jẹ́ ká lọ. Ọlọ́run ti kẹ́ àwa agbajúmọ̀ akàwé. Rọ́bìtà, àwọn ìmáàmù àtàwọn àáfàá ní bẹ́ńbẹ́. Bẹ́ẹ̀mi náà bá mọ kéwú tí mo jókòó tí mo ń ṣiṣẹ́ àáfàá, ẹlòmíín ṣiṣẹ́ àáfàá tó gbé ìwọ̀nba kéwú lọ́mọ̀, kódà ó lè má ké Kùránì parí, ó lè má ké túmọ̀, ṣùgbọ́n ń tẹ̀lé àwọn àáfàá, àáfàá ni tí ò lè dá sọ́rọ̀ ẹ̀sìn. Ẹlòmíín a sì máa jẹ́ àáfàá tí ọmọ kéwú tí ó nímọ̀ lóòótọ́, àmọ́ ojú rẹ̀ ò tó lù ú, kò ríran ríta, kò mọ bí ọ̀rọ̀ ayé doríkọ, kò mọ bí ọ̀rọ̀ ẹ̀sìn doríkọ láyé. Àwa láwọn ọmọ wọ́n rí lé, wọ́n ríta, wọ́n gbajúmọ̀, wọ́n súnmọ́ ìjọba. Ẹ̀yin bàbá wa, ẹ wá fi wá ṣàtẹ̀gùn ibi tẹ́ ẹ bá fẹ́ lọ, ẹ rán wa. Nígbà wọ́n gbé kínní kalẹ̀, wọ́n register lọ́ndà federal government. Ìjọba ò sọ pé kéèyàn ọmọ sẹ́gbẹ́, wọn ò sọ pé rábítà pé tó àwọn làwọn ń control gbogbo àfáàlẹ̀ Yorùbá o. Bí nǹkan bá dá gbáwó, ìmáàmù local government lápè ìtagbára wọn ọba kámbẹ̀, ó dọ̀dọ̀ chief imam Ìbàdàn. Gbogbo ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan ni ló ní alága rábítà wọn. Ṣùgbọ́n ìmáàmù tó bá ń bẹ ní kápítà, wọn ní kó máa jó lórí. Kìí ṣe pé òun lọ́mọ kéwú jù, kìí ṣe pé bóyá òun ní ìsìláàmù rẹ̀ dáa jù, torí pé òun ló wà lólúùlú, òun ó tètè lè rí n tó bá ṣe pé ó fẹ́ ríjọba pè, yóò rọba tó wà ní kápítà pè, yóò rà àwọn kọmíṣánná, yóò rà àwọn èèyàn tó wà ní kápítà pè. Àwa pe ìpàdé lánàá, ọwọ́ àdìgbé bẹ́lẹ̀ yóò bá wí Taofik Akeugba Gold ni. Ṣé báà la ṣe ń ṣe ńlẹ̀ Yorùbá? Àwa náà bímọ. Gbogbo ẹ̀yin bàbá wa yìí, ọ̀pọ̀lọpọ̀ yín ló tó Taofik Akeugba Gold bí. Kí la burú tí wọ́n ti fi tí wọ́n gbé kalẹ̀ ṣe fúnlẹ̀ Yorùbá? Ẹja rí i. Kí la burú tí wọ́n ti fi tí wọ́n gbé kalẹ̀ sí tí wọ́n gbé lẹ̀lẹ̀ Yorùbá? Ẹja rí i. Kò sí tí ń bí wọn nú torí ti Saheed Shittu tó mú. Ẹ dojú ẹsẹ̀ wọn tó gbé rárá o, tí ẹnu apology tó bá ṣe ti ẹnu nígbà tẹ́yìn mú ẹni tó lágbára lórí ọ̀rọ̀ ta lọ́lọ́run ní bàbá wa Chief Imam ilẹ̀ Ìbàdàn. Ẹni tó lágbára lórí ẹnu àkọ́kọ́, ìlú Ìbàdàn ló wà tó ti dáná sun Quran, ìlú Ìbàdàn ló wà tó ti ń ṣe tí ń ṣe. Àwọ̀ sọ pé ńgbà tẹ́yìn wá mú tẹ́ ẹ tán mú ká wá sọ wípé tó tàwọn ará Ìlọrin inú kò sí ń tọ́kàn wá. Gbogbo àwọn àfáàlẹ̀ Yorùbá pátápátá tẹ́ ẹ máwọn aláṣìírí ẹ̀sìn, gbogbo àwọn tó dáwó tọ́ràn yín lọ́wọ́, kò sí tí mi ò ní líìsì wọn lọ́wọ́. Tẹ́ ẹ máwọn aláṣìírí ẹ̀sìn, àwọn olóyè ẹ̀sìn tẹ́ ń bá yín dá sí i, gbogbo àwọn Akéwùgbà Gold, Akéwùgbà Gold ò sì gbójú ẹ̀ pamọ́, ọlọ Ìlọrin. Ṣùgbọ́n ibi tó ti kọ́kọ́ dáràn, ọ̀rọ̀ tó sọ yí pèsè bíbá wákà wo ni orin wo bàbá wa Sheikh Ádámọ̀ kọ nípa Ìlọrin, pé Ìlọrin ilẹ̀ Yorùbá ni wọ́n dì í mú bí wọ́n nú pé nílùú wa náà ló ti wá nà wá ní ke lórí gbà ẹ àti ẹ̀ mọ́ dún ẹ̀yìn. Ìbàdàn kọ́ ni Mùdírù Mọ́ríkàsì ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó wá sọ pé Ìlọrin èsì ilẹ̀ Yorùbá, èsì ilẹ̀ ti gbàùn. Ìyẹn ń bí wọn nú lọ́kàn pé n tó sọ wọn wá lọ ń kó sáwọn àáfàá nú, wọn lọ ń kó sáwọn àáfàá nú. Ẹ ṣọ́ra, gbogbo àwọn yìí bàbá wa ńlẹ̀ Yorùbá, ẹ ṣọ́ra, torí téèyàn bá ń pè yín, tá a bá ń pè yín ṣàkíyèsí, yóò mọ dàbí èébú, yóò mọ dàbí àfojúdi, yóò mọ dàbí àrífín. Ẹ rí i pé mo sọ tí kì í bá ṣe pé mo jẹ́ àárẹ̀ òpìtàn agbẹ́ mùsùlùmí mi tí mo dẹ̀jọ́ ọmọ ilé àfáà ni, èmi náà ò ní lè sọ. Wọ́n là ń bá wọn bàbá wa èsì wọn pè wá ní ìṣe pé àná àṣùgbẹ́sẹ̀ tẹ̀mí ṣe àmì historian, ààrẹ òpìtàn ni mí tí mo sì joyè. Bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ń ló fún mi lóyè Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tàná, ń ló fún mi lóyè ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Bàbá yìí ti láfojúsùn, wọn mọ tí ń bọ̀, wọ́n sì mọ bí nǹkan ṣe ń lọ kí wọ́n tó jẹun oyè mọ́ mi lórí. Ẹ mọ iye ọdún 3, ọdún 3 ọ̀tọ̀ọ̀tọ̀ mo fi ń kọ́ pé mi ì jẹ́ kí wọ́n tó wá mú mi nípa ìtàn Ilésanmí Dùnjoyè lọ pé bẹ́ẹ̀ lẹ sọ̀tàn Ilésanmí Dùnjoyè lọ, tìyín náà ló déhùn sẹ́yìn náà fẹ́ jẹ́ sọ pé Ilésanmí Dùnjoyè ìrìn bí sásí. Ọdún 3, ẹlòmíì tí ó sì máa múra kankan kan òun fẹ́ joyè, ọdún 3 ni wọ́n fi pè mí. Àwọn ẹlẹ́rìí mi ń bẹ láyé tí mo ní mi ò jẹ oyè. Làwa fi lè lu ọ̀rọ̀ láti sọ, a sì mọ tí ń lọ, a sì mọ tí ń lọ. Nígbà ọ̀rọ̀ Yẹ̀sì Alúnẹ́kà, Jamiu Adégúnwà, Malam Yusuf Adébáre Ọ̀kanlọ́mọ, Alifulani, Sheikh Taofeek Akeugba Gold, níbo ni ẹ̀yin bàbá wa rọ́bìtà wà tí wọ́n ń lu Ìsìláàmù ní kùmọ̀ gbàgbàgbàgbàgbàgbà tó wá ń dojú tì wá débi páwọn èèyàn torí ẹ̀ kó mọ̀, àwọn èèyàn torí ẹ̀ kó mọ̀, àwọn èèyàn kó nínú Islam nítorí rẹ̀ àṣe. Ṣùgbọ́n nígbà tó wá di wípé wọ́n rí wípé táwọn àjẹ́ńdà àwọn eléyìí ẹni láti ṣe àtúnṣe Islam ilẹ̀ Yorùbá, tí gbogbo tẹ́yìn bàbá wa yìí náà dẹ̀ mọ̀ pé gbogbo ariwo táwọn èèyàn ń pa ni pé ẹ kìlọ̀ fáwọn Ìlọrin o, bóyá kí wọ́n máa ṣe wáàsí wọn lọ ni wọ́n mọ̀ wá ṣe wáàsí nìbàdàn mọ́. Kì í ṣègbà àkọ́kọ́ ní àbí nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá rádà, kì í ṣègbà àkọ́kọ́ ní tí wọ́n mọ̀ fẹnu àbùkù kan lẹ̀ Yorùbá, wọ́n mọ̀ dá wàhálà lẹ̀. Ẹ wà nílọrin, mọ̀sángbà náà, ẹ wà nílọrin, ẹ mọ̀ tafà. Ìsìláàmù ló ní Ìlọrin, àmọ́lẹ̀ Yorùbá wọnú ara wa, mùsùlùmí lè pọ̀ níbi nílùú kan, Kírísítẹ̀n lè pọ̀ nílùú kan, Àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ wà láàrin wọn ń bẹ̀. A sì ń bára wa ṣe, tẹ́nìkan kò díra wọn lọ́wọ́. Ẹ wo ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ lọ nínú ààwẹ̀ ní Ifẹ̀. Apébòmíì ni wọn ò lè tí ì parí ogún dòní. Ajáde a sọ̀rọ̀, gbogbo àwọn tọ́jọ́ máa fẹ́ jáde, wọ́n dá ti mùsùlùmí fún mùsùlùmí, wọ́n dá ti àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ fẹ́lẹ́sìn ìbílẹ̀, gbogbo ẹ̀ sì lọlẹ̀. Ọmọ ìyá méjì ń bára wọn jà, ká tó wá sálá àdúgbò, ká tó wá sọ ẹlẹ́sìn, á parí ẹ̀ náà ni, á parí ẹ̀ ni. Nígbà wọn wá rí i pé wọ́n gbé Saheed Shittu kó render apology, àṣeyọrí ní bí wọ́n nú wípé a ṣé kàkí ó gba góòlù ló ṣe pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí wọ́n gbé jáde. Nígbà wọn ò dá sí ọ̀rọ̀ inú ìníṣà, ṣèbí wọ́n lọ bá bàbá wa ìmáàmù àgbà Òṣogbo, wọn ò dá sí, àwọn sì lólórí rábìtà lọ́sùn. Àwa ń ṣe ọbẹ̀ náà làwa wà, àwa ń dá akọ Akéwùgbà Gold, àwa ń di ẹ̀bí rù, à ń dá lẹ́bi, à ń ṣe gbá kan. Kò dá ilẹ̀ Yorùbá ò rí báyìí, àwọn bàbá wo ò rí báyìí. Tó bá jẹ́ ọmọ kan lára àwa àfa àgbà yìí, ṣé bá ṣe máa dákọ rẹ̀ ní. Ábà àbí tí bàbá wa kú bàbá yèyà láàfin Ọ̀yọ́ bá ń bẹ láyé, ṣé bá a ṣe pèpàdé náà láṣẹ pélé lórí? Àmọ́ kò jọ mí lójú, ìmúrú rẹ̀ wá. William Tyndale, ilẹ̀ tó kọ Bíbélì sí English, lọ́kọ́ tú Bíbélì sí English. Wọ́n pa ní nǹkan bí ọdún 1537 kọ́ ni wọ́n pa. Wọ́n di báíbù rẹ̀ mọ́ láyà báyìí, wọ́n dáná sun ni. Kí ló fà á? Àwọn Kátólíìkì ìgbà náà, wọn ò fẹ́ kí gbogbo ayé ó ríran. Ti Latin tí wọ́n fi kọ báíbù táwọn ẹnìkan ń kọ́ tí wọ́n mọ̀, àwọn fẹ́ máa tú fún wọn. Ibi tí wọ́n bá ní wọ́n ó dorí kọ ni wọ́n ó dorí kọ. Tẹ́nìkan wá tú yí pé rárá, ẹ̀yin náà lè ka kínní èdè ní Bíbélì náà kọ́ ló ti wá pọ̀ lónìí. Ẹ mọ iye èdè tí wọ́n ti tú sí láyé. Sẹ́nìkan lè sọ pé torí pé ẹnìkan tú Bíbélì lónìí àwọn ọ̀pá. Bẹ́ẹ̀ náà ni máa ń rí. Bàbá wa tú, wọ́n sọ̀tàn Yusufu, bàbá Sheikh Adam, bàbá wa ní ẹni iwájú náà ni máa ń kórìíra ẹni ẹ̀yìn. Ṣe rí Kábílà àti Ábílà? Ṣe rí Yusufu àtàwọn ọmọ bàbá ẹ̀? Ṣe rí Anabi Muhammad àtàwọn Yahudi àti Nasara? Tí Sheikh Akéwùgbàgòdì bá ṣẹ̀ wá lẹ́sẹ̀ kan, ṣé tí Islam ní àlè wò mọ́ lára ni, àbí ta láàfin Ọ̀yọ́ bàbá rẹ̀ láàlè wò mọ́ lára? Ọmọ akéwùgbẹ̀rú ni wọ́n, ìran àfáà ni wọ́n. Aláàfin Ọ̀yọ́ ní pé rárá, kò sí ẹrú mọ́, mọ́ kéwùgbẹ̀rú mọ́, mọ́ sọ́ di Akéwùgbàgòdì. Àbí sẹ́yìn tó ṣe fún ètò alálàájì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fódìdí ọdún 8 tí gbogbo àáfàá sì gbà pé Akéwùgbàgòdì gbìyànjú, láàwá lè wò mọ́ lára pé tó bá tiẹ̀ wá ṣe nǹkan ká wá tilẹ̀kùn mọ́ rí ká pè é. A sì ń ṣèpàdé náà là ń gbé sórí social media. À ń ṣèpàdé náà là ń gbé sórí social media. Ẹni yìí ní pé Ahmed Adesola, allow Muslim to resolve their matter. Mùsùlùmí ni mí, ọkàn mi ààrẹ òpìtàdé ni mí, àti Islam àti Christianity àtẹ̀sìn ìbílẹ̀ nínú ìtàn ilẹ̀ Yorùbá ló wà. Ní ìṣẹ̀ṣẹ̀ máa ń sọ ọ̀rọ̀ bọ̀, èmi lèmi kọ́kọ́ gbé bàbá wa Ìmáàmù Ìbàdàn tòní tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wá sórí private radio nígbà tí mò ń bẹ ní Inspiration FM. Bí mo ṣe jẹ́ òpìtàn, bí mo ṣe jẹ́ agbásàgà, ń sọ ẹ̀sìn Islam mi nù, ń sọ ẹ̀sìn Islam mi nù. Wọ́n wá lọ, wọ́n lọ sí Mọ́ríkàsì, wọ́n ń lọ káàkiri, ìní wọ́n wá wòye pé tó àṣeyọrí tó ṣe yìí o lórí ọ̀rọ̀ ti Saheed Shittu. Wọ́n ti rí wípé tẹ́gbẹ́ ìbá fi lè dúró, rìkíṣí àwọn dópin nípa kàkàkàkà. Ẹ lọ sí Lagos Island tí wọ́n ti sọ ní Lagos Island pé àáfàá lọ nìkan ò gbọ́dọ̀ jẹ́ ìmáàmù ń bẹ̀ mọ́.
Wọ́n máa ń fẹ́ gba àyè ibi tí wọ́n bá dé ni. Fúlàní ló sì pọ̀ jù láàrin wọn, wọ́n ṣe Yorùbá. Láwọn tí wọ́n máa ń dánrú àṣà bá ń wò tí wọ́n ṣòfin. Ìdí nu tí wọ́n fi pọ̀ ní gbogbo bí orílẹ̀ Ìgànmú. Ká pé wọ́n rí i pé bá a ṣe ń bá bẹ́ẹ̀ ṣe ń bá a lọ yìí, wọ́n láṣẹ, wọ́n dé àwọn làwọn bàbá yìí ó sì máa pè láti ránṣẹ́ nípa ọ̀rọ̀ Islam ńlẹ̀ Yorùbá. Bàbá wa Lágbé ni àwọn sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ láwàní, wọn ò sọ pé láwàní ọ̀dà, àmọ́ ẹja reduce ẹ̀, ẹja ṣe báyìí, ẹja ṣe báyìí. Ẹ ẹ̀ mọ bí Sheikh Labib Lágbàjì ṣe mú bàbá yìí mọ́wọ́ láwọn ọ̀rọ̀ tí ò yẹ kó jáde, táwọn yìí náà wá jáde sí i. Gbogbo ilé làwọn yẹn dúró sí pé rárá, ẹ mọ̀ rí àwọn bàbá wa fi ẹ̀yin náà lẹ́ẹ̀fẹ́ àwọn bàbá yín tayín, àwa náà ò fà àwọn bàbá wa tayín. Kò sí ní tó burú bí ká pè pàdé, àmọ́ ká wá gbé sórí social media, ká wá máa dákọ Sheikh Akeugba Gold fitanfitan, ká wá máa dákọ kí gbogbo ayé wa lè rí bí ẹni ibú, ìyẹn wá sọ́dẹ ní ibú. Bí gbogbo ayé bá péjọ tí wọ́n bá fẹ́ báyàn ló kọjẹ́, ẹ lè bà mí ló kọjẹ́ ni ẹ lè bà mí níwà jẹ́. Tí wà mí bá sì da, ìwà mi ó tó kọ mi ṣe. Ó kọ́ lẹ lè bàjẹ́, ẹ lè bàwọ̀ èèyàn jẹ́. Wọ́n wá jáde torí pé wọ́n mọ̀ pé tí wọ́n ń bá lọ yìí, ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀, ẹ ti lẹ́ẹ̀ ṣe ara wa ńlẹ̀ Yorùbá. Sheikh Habib Mudiru Mọ́ríkàsì tẹ́ wá lọ, àwọn ló dá wàhálà lẹ̀ wípé lọrin ẹsẹ̀ lẹ̀ Yorùbá. Nígbà lọrin ẹsẹ̀ lẹ̀ Yorùbá, kí lẹ wá ń wá nínú ìpàdé ilẹ̀ Yorùbá rábítà tá a gbé kalẹ̀ fúnlẹ̀ Yorùbá? Lagos, Èkó, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, Oǹdó, Ẹdó, Delta. Ṣé ẹ̀yin ti gbà ní ìsìnpẹ́lẹ̀ ẹ fẹ́ bálẹ̀ Yorùbá ṣe? Tó bá di ibi tó bá pa àǹfààní ilẹ̀ Yorùbá, àbọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ fẹ́ wà ń bẹ̀, ẹ ń ṣe méjì. Èyí tá a bá sì sọ nípàdé, ẹ ń ní kẹta. Àbá ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kàn wá, ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá kàn wá. Kí ló sì fà á? Nígbà tọ́rọ̀ pé àwọn Akéwùgbà Gold gbé Saheed Shittu, àwọn èèyàn wá sọ wọn pé ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ kọ́kọ́ gbé ní gbogbo èébú tí ta lọ́lọ́ ń bú láyé yìí, kò tí ì bú ìdá kan nínú ìdá 100 tí Saheed Shittu bú gbogbo àwọn àfáà ilẹ̀ Yorùbá àtàwọn ìjọ níjọ, àti bó ṣe ba Islam lójú jẹ́. Àwọn ìtẹ́ ẹ kẹ́ ẹ kọ́kọ́ ṣe ni ẹ rí i pé mi dẹ̀ ń sọ gbogbo àná, mo ní àní wèrè ara tiwa ní kẹ́ ẹ kọ́kọ́ gbọ̀n wèrè ara wa. Láti bí oṣù 3 lónìí, gbogbo àwọn tẹ́ ń bá orí lọ́wọ́ wọn àáfàá ni wọ́n. Gbogbo àwọn tẹ́ ń bá orí lọ́wọ́ wọn àáfàá ni wọ́n. Àwọn iléeṣẹ́ ọlọ́pàá yìí sábà gbé jáde. Nígbà àwọn èèyàn pè pé ẹ máa gbé jáde, bó bá ṣe pásítọ̀, bó bá ṣe àáfàá, bó bá ṣe ẹlẹ́sìn ìbílẹ̀, ẹja yọra burú tí wọ́n ń ṣe kálómi ọmọ bàálẹ̀ kó sọ́wọ́ wọn. Ìjà ti ṣàtúnṣe lórí èyún. Bí èèyàn bá jáde tó bá lóun òṣòògùn mọ́, irọ́ ní í pa. Tó bá ní kinní kan, ó ń gbé yín camouflage ni, ẹ kì í mọ́lẹ̀, ẹ bọ́ aṣọ lọ́rùn rẹ̀, ẹ bá ìgbàdí lábẹ́ rẹ̀. O tó bá gbére ẹ pamọ́ pé káyé ọmọ rẹ̀ ò ní gbére ẹ pamọ́ fọlọ́run. Náà wá wò ní lọ́ọ̀yà náà wá ń jáde, agbẹjọ́rò lòun náà wá ń jáde, òun náà tó mọ̀ọ́mọ̀ kọ́kọ́ ìsítàtọ̀ Akéwùgbà Gold sí. Wọn ò fi gbogbo eléyìí bàbá wa o. Ohun tí lọ́ọ̀yà US máa mú gbé sórí péjì ẹ̀ ní o. Akeugba Gold should fight his fight and not bring the chief imam of Ìlọrin into his fight. Akeugba Gold, dájà ara rẹ̀ jà, mọ́ mú ọ̀rọ̀ chief imam Ìlọrin, imam àgbà Ìlọrin sínú ìjà rẹ̀ láti bo síbo. Ẹlẹ́rù ni kó gbẹ́rù ẹ̀, ẹlẹ́rù ni kó gbẹ́rù ẹ̀ jọ́, bó ṣe wà ń bẹ̀ nù. Wọ́n lù ú kùmọ̀ nílọrin, ṣé káwọn náà tún máa lù ú kùmọ̀ nílẹ̀ Yorùbá? Àwa èé pa ògo wa o. Jackman lọ sọ, fídíò ń bẹ tó ní nílọrin o, wọ́n máa ń pa ògo wọn ni. Àmọ́ nílẹ̀ Yorùbá, àwa èé pa ògo wa. Ilẹ̀ yẹn ará Ìlọrin sì máa fi ráwọn ògo wa dé bá. Nígbà tí kinní ó lọ sí Ìníṣà, Làbíbù Lágbàjì Aláàjì wa Mùtí onímọ̀ọ́lù Ọládẹ̀jọ kọ́ ní pariwo àwọn wọn ní káwọn wá ògo tiwa nu tí ń rówó gbà lọ́wọ́ wọn. Àwa ẹ̀ pa ògo wa, ògo wa ní Sheikh Akeugba Gold. Àwa ẹ̀ pa ògo wa o, àwa máa ń dáàbò bo ògo wa ni. Wọ́n ń lù ú kùmọ̀ nílọrin, ṣé káwa náà tún máa lù ú kùmọ̀ nílẹ̀ Yorùbá? Bí ẹ̀ẹ̀mẹ́ta mo fẹ́ sọ pé mi àti Sheikh Akeugba Gold jọ ríra rí ní sàmánì ìsìn sàmánì tẹ́ ń bá bọ̀ nígbà wọ́n ń gbé sọ́ọ́líù tó ń ṣe comparative kiri ńgbà yẹn lèmi ti mọ̀ wọ́n. Ìjọ tá a sì kọ́kọ́ pàdé, ilé adájọ́ àgbà láti pàdé. Ṣáàdùn àwo là ń ṣe fún bàbá wa ńgbà náà, àbí adájọ́ tiẹ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀dì kọ́ ni ọjọ́ òbí la fi pàdé. Lẹ́yìn ìgbà yẹn, ibi tá a ti ń pàdé náà ni pé kádájọ́ fẹ́ ṣe nǹkan kí wọ́n wá, torí ẹ̀gbọ́n tèmi adájọ́ àgbà àáfàá ni, ó sì pọ́n àáfàá lé púpọ̀, kò sì torí ẹ̀ gbàgbé pélé Yorùbá ní ìlú wa, ilẹ̀ wa ni. Lẹ́yìn èèyàn a níbi kankan tá a ti jọ pàdé pé èmi àti Ustaz Akeugba Gold o, àjọ dúró ìṣẹ́jú 5 rí kájọ fi sọ̀rọ̀ pé àjọ dúró pọ̀ ìṣẹ́jú 5 o, àwa àjọ ń sọ̀rọ̀, kò ṣẹlẹ̀. Débi pé àbá sọ pé ọ̀rẹ́ ni wọ́n, ṣùgbọ́n sẹ́yìn wá ní ká mọ́ sòdodo ọ̀rọ̀. Ẹni táwa ti mọ̀ tipẹ́ ni ìṣe dáadáa rẹ̀ sílẹ̀ Yorùbá, ìṣe dáadáa rẹ̀ sí Islam ẹ̀, Ọlọ́run ṣẹ̀san fún un ló fi ṣe alága lálàájì fòdìdí ọdún 8 gbáko. Wọ́n ń lù ú kùmọ̀ nílẹ̀ Ìlọrin, káwa náà tún máa lù ú kùmọ̀ nílẹ̀ Yorùbá. Bíjà bá dé láàrin tiwọn, wọn ó tilẹ̀kùn mọ́rí yanjú ẹ̀ ni, wọn ò ní gbé sórí social media. Ọwọ́ àdọ̀rọ̀ àwa wá sínú ìpàdé rábítà, gbogbo fídíò wa ń lọ rẹpẹtẹ rẹpẹtẹ. Ìyẹn wá ní kíni kò ní kọ́lá Akeugba Gold ọlọ́ọ̀lẹ̀, àfi tó bá ṣe pé àníyàn tóun náà fi ń ṣe kò ṣe nítorí fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá lọ́yà kù. Ìmọ̀ràn tèmi ó fún Sheikh Akeugba Gold ni pé bí ṣe ń rí lánàá náà nu ló jẹ́ mú ti William Stindi wá, bí ṣe ń rí lánàá nù. Nígbà máa bẹ̀rẹ̀ ìtàn, wọ́n ní wọ́n lọ fẹ́ máa sọ ojú rí ó rí nítorí ní ojú ẹnìkan ò rí mo tó bá wá rí bẹ́ẹ̀ ń jọrọ̀ tẹ́nìkan ò jẹ́ lórí ìtàn yìí. Ìlọrin àwọn ọmọ Ìlọrin sọ̀rọ̀, àwọn àáfàá gidi ń bẹ o, ṣùgbọ́n ẹ ṣọ́ra fáwọn mùnáfìkì. Ẹ wá gbélé, ẹ wá gbélé, èyí sì tún play míì fún wa. Mò ń bọ̀ o, gbẹ mo fẹ́ kó yanjú, mo fẹ́ ṣe àdáyanrí rẹ̀. Mò ń bọ̀ o, mo fẹ́ ṣàdáyanrí rẹ̀ torí wípé ó lè mọ yí àwa tá a bá mọ ibi tá a ti ń bọ̀, ṣùgbọ́n àwa tá a wá mọ ibi tá a ti ń bọ̀, ẹ̀tọ́ ni ká sọ fún wa pé ibi tá a ti ń bọ̀ rèé, ibi tá a dé dúró rèé. Gbogbo akọ́lá àkè o, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ kí ó ti yín ni kẹ́ ẹ tọ́ wa sọ́nà. Gbogbo akọ́lá mọ ìtàn, àwa tá a mọ̀ tàn tiwa ni ká tọ́ wa sọ́nà. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Tó negotiate àjọ sọ bá ṣe fẹ́ ni.
Ẹ máa gbọ́ o.
Nítorí pé òun ṣe tiẹ̀ bó ṣe fẹ́ ni. Ẹ jẹ́ ti bẹ́ẹ̀ ní pé kò ní í ṣe àbí pé Ọlọ́run jẹ́ kẹ́kẹ́ àwọn bàbá gùn, Ọlọ́run jẹ́ kí nìkan nóò kò ń ṣe irú ọ̀rọ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn ti kọjá arúgbó bẹ́ẹ̀ yẹn. Ṣé àwọn àjọgbàgbọ́dì sí tí wọ́n bá wá ń sọ ń sìn lénìí wípé ẹ fún ti gbogbo àwọn àfáà nóò tí wọ́n nìkan ní kọ́dá claim.
Ẹ gbọ́.
Nítorí pé ọjọ́ bí Saheed fún gbogbo wa ní oúnjẹ jẹ, tó ń fún wa ní sẹ̀mó, tó ń fún wa lẹ́bà, tó ń fún wa gbogbo alájẹ.
Gbogbo yín náà lẹ Akeugba Gold náà ta lọ́lọ́ ń bò náà.
Saheed ní number one. Àmọ́ nǹkan tó jẹ́ kíta lọ́wọ́.
Ẹ máa gbọ́ o.
Sọ pé on 20 wọ́n bọ̀ àpò gbọ́ wọn bọ̀ àkàwọ̀ wa ló jẹ́ kí títí ẹ̀ láti pẹ́ǹtì yẹn.
Tí ń já sí wípé Saheed Shittu gan ló wà ní list lákọ̀ọ́kọ́.
Ní list fún
Torí ìṣẹ̀ṣe August 20 yẹ wọ́n ní torí ẹ̀ ọ̀rọ̀ jẹ́ta ní ẹni bàbá ń Bàrígà, nítorí ẹ̀ ni àwọn ṣe mú Ta lọ́lọ́run gbà náà. Ọ̀yá bàbá ń Bàrígà, ẹ jẹ́ ká padà sí ìgbà tẹ́ mú Ta lọ́lọ́run ní August yẹn. Bàbá ń Bàrígà, bá a gbóhùn sókè, ìgbà yín fẹ́ gbọ́ yín. Action.
Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillahi rabbil alamin wa salatu wa salamu ala ashrafil mursalin sayyidina Muhammad wa alihi wa sahbihi ajma'in. A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A dúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
Bí ọkọ wa ládé pé.
Alhamdulillah rabbil alamin.
Ìdúró wa síbi ilé ni a fẹ́ jẹ́ kí gbogbo àgbáyé, nítorí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni àwọn èèyàn ń sọ tó dẹ̀ dàbí pé kò tí ò jọra wọn.
Tí ò rí bẹ́ẹ̀.
Tí ò rí bẹ́ẹ̀. Ta lọ́lọ́run ní àṣẹ títọ́ Ọlọ́run ọba, ó ti wà ní ọ̀dọ̀ àwọn ìjọba báyìí. Àmọ́ n tó gbé dọ́dọ̀ àwọn ìjọba kò pàtẹ́ mọ́ on the 20 o.
Ṣé gbọ́?
Kò dẹ̀ pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn.
Ṣé gbọ́?
Kò pàtẹ́ mọ́ ọ̀rọ̀ ìṣẹ̀ṣe. Kẹ má fi tí ò jọra wọn, kẹ má fi lọ tọra wọn. Ìyí tó ṣe tí àwọn ìjọba fi pè é lọ ní kó wá defend. Lọ́tọ́ bá di lọ́la lásán lọ gbá lórí on the 20 lọ́jọ́ lọ mú gbá lọ́jọ́ lọ máa wò no. Àwọn ẹ̀sùn tó fi kan àwọn baba ńlá wa,
Ṣé gbọ́?
ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn á ṣàlàyé ẹ̀ fún gbogbo ayé. Ìyẹn jẹ́ èyí bẹ́ẹ̀. Time to pay back for now. Yìí tó bá ń jẹ́ Ìlọrin àyètọ́yàn kí yàn má fi ẹnu àbùkù kan lọrin mọ́. Ìwọ tó bá ti ń ṣe àbí tó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìwọ náà máa múra lẹ̀. Tó bá ti ṣe tẹ́tẹ́lẹ̀, this time to pay back.
Ṣe rí pé èyí tí wọ́n sọ lé yẹn ẹni tí irú àwọn Saheed Shittu ní ti Saheed Shittu, Ìlọrin máa ń fẹnu àbùkù kan ìlú míì tẹ́rì ẹ̀ ń bẹ, wọ́n sì máa ń fẹnu àbùkù kan àwọn àáfàá mi. Irú ẹ̀ ní tí Jackman sọ tí gbogbo àáfàá ilẹ̀ Yorùbá dìde sígbà náà tó kó jẹ padà. Ẹ̀yin fúnra yín, ẹ sì máa ń fẹnu àbùkù kan àwọn bàbá yín. Àìmọye irú ẹ̀ nígbà àjà Mọ́ríkàsì àti Àdàbí ní tó ń tì wá lójú, ògún méjì ta nílẹ̀ Yorùbá tọ́lọ́ wa ní kó tì lọrin wá. Ọ̀pọ̀lọpọ̀ tẹ́lòmíì sọ, tẹ́lòmíì bá ń gbọ́nu yín náà tó ń sunkún ni pé ah, sóun ló sì sọ rádaràda báyìí, ṣé òun mu tí ń gbà náà ni àbóhùn àbóhùn kan rọ́ lóun lórí. Nígbà yìí wọ́n mọ̀ pé ìlú ó béèrè pé ọ̀rọ̀ ẹ̀sìn wọ́n làwọn fẹ́ ṣe ìṣẹ̀ṣe, àwọn fẹ́ ṣe gbá, àwọn fẹ́ ṣàwo. Ẹ mọ́ ẹ lè torí ẹ̀ gbogbo tí Islam ẹ̀ ṣẹ̀ṣẹ̀ rọ́ lèmi ń sọ fún yín. Tó bá ṣe pé ńgbà yìí ẹ sọ pé torí pé tó wọ́n fẹ́ wá ṣẹ̀ṣẹ̀ ṣe o ńlẹ̀ ṣe mú un, ó dúró lọ́wọ́ kan lọ́wọ́ àwọn mùsùlùmí, ṣùgbọ́n pé ń bú àwọn bàbá yín, aláwọn tó ti ń bú àwọn bàbá wa, bàbá yín ṣáájú ńkọ́ tó gbé ní Islam wọn wà, kí la ṣe fún wọn? Nígbà wọn ní gbà táwọn èèyàn parí, wọ́n mọ̀ pé ìjọba ò ní bá wọn gbà á torí pé ẹ fẹ́ wá ṣẹ̀ṣẹ̀, kí ló dé? Freedom of religion ń bẹ. Ẹ lọ sí Gombe, ẹ lọ sí Adamawa, wọ́n ń sòsà wọn bẹ̀ nọ́ọ̀tì ni, ẹ lọ sí wáàsí fún wọn. Ẹni pé kì í ṣe torí ìṣẹ̀ṣe, kì í ṣe torí on the 20. Dèmí sì ń sọ pé irọ́ ni pé táwọn people bá ń sọ̀rọ̀, don't believe them. Ṣe ìwà rántí ní ìsìn torí gbàgbà alájà mi náà, mo mọ àwọn èèyàn yìí, mo mọ̀ wàrà alẹ́ mi, èyí sì ń ṣe é bú. Ọ̀yá.
Ó kan tí wọ́n ní nígbà tá a fi mú ta lọ́lọ́run tó sọ pé gbàtọ́ Saheed ní number one, àmọ́ nǹkan tó jẹ́ kí ta lọ́run yá ńgbà tó sọ pé on the 20 wọ́n bọ̀ àpò gbà wọ́n bọ̀ àkàwò wa ló jẹ́ kí títì ẹ̀ láti pẹ́ǹtì yẹn.
Tí ń já sí wípé Saheed Shittu gan ló wà ní list lákọ̀ọ́kọ́.
Ní list
Ṣe wá rí báyìí, nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ ní August ńgbà yẹn, wọ́n ní kí n ṣe nítorí ọ̀rọ̀ ṣẹṣẹ o, torí wọ́n mọ̀ yìí pé wọ́n kọlu ilẹ̀ Yorùbá púpọ̀. Gbogbo àwọn ìlú táwọn náà wà lẹ́kọ̀ọ́ àti nílẹ̀ Ìjẹ̀bú àti láwọn ilẹ̀ ibòmíì ni o, táwọn oníṣẹ̀ṣe wà, táwọn ẹlẹ́sìn míì wà, wọ́n deny. Ó ti wá kúregbé, ó ti kúregbè, wọ́n ti fi ta lọ́lọ́run lẹ̀, wọ́n lè wá sọ mind wọn. Ṣùgbọ́n gbà case Saheed Shittu ń bẹ, wọ́n fẹ́ gbé Saheed Shittu ti mọ̀, òun sì smart nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n wà lónú Ògo Ìlọrin àtọ̀pọ̀lọpọ̀ wọn. Saheed Shittu ní àwọn ẹ̀rí ẹ̀pẹ́ mi náà sọ pé àwọn fáìlì kan ń bẹ, ṣùgbọ́n téèyàn ò ní tọwọ́ mi bàjẹ́, ó ní lọ́wọ́.
Làbá rí ẹ rí i pé bàbá ní Gbàdégà náà sọnù fídíò bíi tí mo play fún alánà, àwọn Sheikh Labibu àti Alifulani, àwọn wọn ní kó wọn gbọ́rọ̀ rẹ̀ kí wọ́n lóòótọ́ kò sí tó burú ń bẹ̀ kí wàhálà ó wà kéèyàn ó yanjú ẹ̀. Kí la fẹ́ jẹ lérè níbi pé kí téèyàn tọwọ́ èèyàn bàjẹ́? Nígbà ìyá Àbẹ̀bí tó ní Sheikh Òkútagídí ó wá ṣe nǹkan lọ́dọ̀ òun, bàbá wọn ṣe nǹkan, nígbà ó sì jáde tó ní rárá kèé sí òun. Àmọ́ mind you, kèé ṣe nìkan ní jẹ́ Òkúta Gidi, àwọn ọmọ Òkúta Gidi pọ̀, ọmọ kí wọn náà ń lórúkọ òun. Ṣùgbọ́n nígbà tó dẹ̀ ti ní rárá kò rí bẹ́ẹ̀, tó dẹ̀ sóbà táwọn ọmọ rẹ̀ bẹ̀bẹ̀, wọ́n gbàgbé ẹ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam, nígbà tó gba Kaaba padà, ó ní kò sí tí ń sọ fún yín, kò sí tí Yusuf sọ fáwọn ọmọ bàbá rẹ̀ lọ. Ìyẹn gbọ́dọ̀ lẹ́mìí àforíjì kí nǹkan tọwọ́ èèyàn bàjẹ́ kò sí fáwọn ẹlẹ́ Ọlọ́run. Tàbá ń gbọ́ ìbá tí ẹ jẹ́ ni àáfàá kọ́, ẹni ibú ni, ẹni ibú nìkan bú ní ọ̀sà. Alukurani ó bínú, alukurani kọ́ bá a fẹ́ ẹ mọ́ bínú, èyí lẹ fẹ́ bínú. Ṣàngó mi ọjà, Ṣàngó kọ́, ìwọ lọ fẹ́ jà, bàbá ń Ṣàngó, ẹ mọ́ bínú, ìwọ lọ fẹ́ jà. Ọlọ́run nìkan ló lágbára lórí gbogbo wa. Ìwọ ni ọmọ fa nǹkan bú. Ọlọ́run ní tá burú bá ṣẹlẹ̀ wá sáàrin yín. Wọ́n ṣe báwọn. Ẹ nígbà yálà àwọn náà gbọ́ audio money, a fún wọn ní 1 million, a fún wọn ní 2 million. Ìyá ọlọ́sùn gbogbo kó tẹ́ ń dá fún, gbogbo nǹkan tẹ́ ń dá fún, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ń lọ lábẹ́nú, ṣùgbọ́n kò ìyẹn ọ̀kan mi tí mo ní recording lọ́wọ́. I'm telling you, tí mo ní fact lọ́wọ́, ṣùgbọ́n èmi ò ní ṣètò èèyàn ní bá tọwọ́ mi bàjẹ́. Ṣùgbọ́n téèyàn bá jáde tó bá fẹnu àbùkù kan lẹ Yorùbá, dèdè tó bá gbé wá ní ìgbè fún ọ tèmi nu. Ṣùgbọ́n personality rẹ kò kàn mí, gbogbo owó tó ń gbà kò kàn mí, gbogbo ká à ń fi Islam make owó tẹ́ ń ṣe wàhálà yín nù. Ìyẹn wá ń bẹ́ ńlẹ̀ níjọ́ wọn wá gbé ta lọ lọ́hùn. Ẹ dákọ gbogbo àwọn ìmọ̀ọ́mọ̀ Ọ̀fà, bàbá wa Muyideen Bello, ẹ dákọ wọn mọ̀ tó bú wọn, táwọn bàbá yìí sì yááfì rẹ̀ pé wẹ́ lóòótọ́ ẹja bá wí, ṣùgbọ́n àwa èé bínú tán lẹ̀ Yorùbá, àwa èé ṣèkà, ìran re ni wọ́n, ọmọlúàbí ni wọ́n, àwa èé bá tèèyàn jẹ́. Ìdínú táwa fi ń lógo, tá a sì fi ń rògo wa lò, àwa ìbá tèèyàn jẹ́ nílẹ̀ Yorùbá. Ẹ lọ wo àáfàá wo ló ṣe wáàsí tó ní èèyàn àáfàá nílẹ̀ Yorùbá, kí ló dé tó bá àwọn ògo tí yín lẹ́yìn máa pa lẹ́mọ́ ba tí wọ́n jẹ́? Ẹ̀ gbọ́ rí lẹ́nu Jackman, fídíò rẹ̀ ń bẹ o. Lèmi ti gbọ́ pé àwọn èèyàn ńlọrin wọ́n máa ba tàwọn ògo wọn jẹ́ ni. Ọ̀rọ̀ tó sì bí òun náà nú náà lọ̀rọ̀ Sẹ́nẹ́tọ̀ Bukola Saraki tó fi sọ̀rọ̀ òun jáde, tó sì bẹ̀rẹ̀ sí ní máwọn ẹ̀rí wá. Ìbí ńgbà tí Báyọ̀ Làwálì kú tán lẹ tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀, Abdulkareem Adisa, ìbí lẹ tó ń gbé gẹ̀gẹ̀gẹ̀, ọ̀nà bùnmí lèyùn nígbò náà lọ tán lẹ̀ ń gbé gẹ̀gẹ̀gẹ̀. Ẹ dákọ Ìbàdàn kan wá jáde kí wọ́n wá ní wípé tó ẹyọ ti bàbá wa o Muyideen Àjàní Bello kú o, ẹ̀yin Ìlọrin ẹ dájà yín jà. Gbogbo àwọn àfáà Ìbàdàn wá jáde pé tó bó lẹ́sẹ̀ lé wá gbé, wọ́n ń ṣe àtìlẹ́yìn fún yín ni. Àwa làwa ń pè sákèésì pé ìfipá yín bàbá wa kò rí báyìí, ètè làwọn pípù yìí ń lò ó. Níjọ́ Yáyá Gàmbàrí, ta ni ò bú tán tó ìdórí emir Ìlọrin ní Yáyá Gàmbàrí bú, ṣùgbọ́n a gbà pé ó ti tọrọ àforíjì, wọ́n mú lọ sí Mọ́ríkàs, a ti gbà pé ó ti tọrọ àforíjì. Ti Saheed Shittu náà bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ibi tá a gbọ́ ni pé Saheed Shittu lórí program ẹnìkan, ó fún wọn ní 1 million, fún wọn 2 million, ó ṣe gbogbo ẹ̀. Àwọn wọn ń gbé kí àwọn ni lódì Dr. Alifulani lóyún tó ṣe pé òun náà ló fún Alifulani ní orúkọ ọbú. Kò sẹ́nìkan tí ò fún lórúkọ ọbú tí Islam dẹ̀ kọ́ pé ẹ má pera yín lórúkọ ọbú. Ṣé súnà ànábì nu? La sọ pé gbogbo gbàtẹ́lẹ̀ ń ṣẹlẹ̀ yín bàbá wa, ṣé wọn ò jẹ́ ẹ gbọ́ ká pera wa jọ, ká gbófin kalẹ̀, kẹ ẹ sì lágbára débi pé ẹ lè pe àwọn gómìnà gómìnà nílùú kọ̀ọ̀kan tẹ́ ẹ kọ lẹ́tà sí gbogbo wọn pé nǹkan báyìí o, wọ́n fẹ́ fi ba ìsìláàmù lójú jẹ́ o. Àṣẹ ń gbà náà a sùn lórí ọ̀rọ̀ ìsìláàmù. Wọ́n wá gbé ọ̀rọ̀ kínní, Akéwùgbà Gold wá sọ àwọn tí ó tọrọ àforíjì lọ́wọ́ wọn ní wá ní kọ̀ọ̀kan Kò sì sí nǹkan míì torí ẹgbẹ́ tí wọ́n dálẹ̀. Saheed Shittu sọ gbogbo aláwọ̀ pé Àlìfùlání lòun fẹ́ kó jẹ́ ààrẹ ẹgbẹ́ òun. Nígbà yẹn péré lálìfùlání yóò jẹ́ ààrẹ ẹgbẹ́ tá a dálẹ̀ kí fúnlẹ̀ Yorùbá. À ń gbin ọkà sì fọ́ máa parò sábẹ́. Táwọn yẹn ní kò sí ń tọ́jọ́. Inú wọn wá bá débẹ̀ tẹ́ fi wá lọ ń bá wọn bàbá wa, tẹ́ lọ ń bá wọn bàbá wa, tẹ́ lọ ń bá wọn bàbá wa. Bẹ́ẹ̀ sì ni òfin ó sọ pé kéèyàn ọmọ ṣẹgbẹ́. Ìsìláàmù kìí ṣe ẹ̀sìn aláwo. Ilẹ̀ Yorùbá tá a sì wá àṣìṣí nílẹ̀ ẹ̀sìn. Ilẹ̀ Nàìjíríà tá a wà, secular state tí wọ́n pe Nàìjíríà. Nínú òfin orílẹ̀-èdè, wọ́n ka àwọn right ọ̀hún lọ tí ń lọ bíi 13 sí 14. Nínú right ọ̀hún náà ni ká ṣe ẹgbẹ́, ká kóra wa jọ lọ́nà àlàáfíà. Ìjọba ò tí ì wá sọ pé tó ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ o, ẹ̀ ń dà lúrú o, ẹ̀ ń ba nǹkan jẹ́ o, ẹ̀yin tẹ́ ẹ ṣe tẹ́ ẹ fi kọlu àwọn bàbá yìí ni ẹ̀ ń gbaṣẹ́ wọn ṣe. Ẹ má jẹ́ á sùn, àwọn ọ̀tá Yorùbá ò sùn lórí wa, ẹ má sì jẹ́ á tẹ̀lé te wọn. Nígbà gbogbo wọn jọ ń ṣe, bàbá wa Mùdírù Mọ́ríkàsì ọ̀wá wọn ò pé rábìtà jọ lórí rẹ̀, wọ́n ń fọ́ ra àwọn ọmọ Ìlọrin lórí ni. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń fẹnu àbùkù kanlẹ̀ Yorùbá. Àní gbogbo tó kù tí ń lò láyé, ìfẹ́ rí kinní kan, ìfẹ́ gbọ́ kinní kan, ìfẹ́ wo kinní kan, tí mo bá lajú mi wìí, ilẹ̀ Yorùbá mo fẹ́ máa rí. Lọ́dọ̀ mi, lọ́dọ̀ rẹ, ilẹ̀ Yorùbá ni kó wà lóòkan àyà mi, kó wà lóòkan àyà rẹ. Ilẹ̀ Yorùbá ni kó wà lóòkan àyà mi, kó wà lóòkan àyà rẹ. Ilẹ̀ Yorùbá làkọ́kọ́. Tílẹ̀ Yorùbá bá tòrò láṣẹ rẹ́ ṣiṣe. Nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀ ní Ìlọrin lọ́rọ̀ ìrọ̀ta lọ́lọ́, wọ́n ti gbógun ti Ìsìlámù o. Lẹ́nìkan bá pè mí nínú àwọn àfáà mi, àsìkò tó ààrẹ, wọ́n gbógun ti Ìsìlámù ni. Ó sì mọ̀ mí, ó mọ̀ pé ní ọ̀rọ̀ ẹni tọ́rọ̀ Ìsìlámù jẹ lógún, torí àwọn tó ti mọ̀ mí láti ilẹ̀. Ó dàbí ìgbà tí ọ̀rọ̀ gbé kinní ni àfáà mi sínà bá pè mí, ọmọ bàbá wo rí wọ́n ní à brother Isaac ní sì máa pè mí, ẹni tí ọba mọ̀ yín o kò ní mọ̀ pé oògùn gan ẹ̀ ṣe gbé Ìsìláàmù yín ó strong ju tí wọ́n yín lọ. Mọ́ ní Ìsìláàmù wo ní bẹ́ẹ̀ lọ́sọ̀ àwọn jẹ́ fi Ìsìláàmù wáyé. Àní ẹgbọ́n mọ yín jáde kárí Ìsìláàmù lára wọn. Ṣèbí Sheikh Àbò tó lọ́lọ́ gbogbo ayé gbà pé wà líyé Ọlọ́run ni, ìsẹ̀mí rẹ̀, ìtọ́mọ rẹ̀, gbogbo ẹ̀ lárí. Ẹ̀bẹ́yìn àfáà lẹ́ ń ṣe bẹ́ẹ̀dẹ̀ tíyàwó yín jó lórí social media, ẹ̀yin àfáà wa nu mo pé rábìtà lórí èyí o pé aburú lẹ́ ń ṣe fún Ìsìláàmù ní àbí dáadáa. Mo wá bí àfáà tó gbèmí léèrè, mu ní nígbà ẹ lọ kásùbà láàárọ̀, wọ́n ní ẹ mọ́ kásùbà, wọ́n ní rárá. Ìṣáyà náà ń kọ́, wọ́n ní rárá. Ẹnìkan dúró lẹ́nu ọ̀nà nígbà ẹ má wọ mọ́sálásí, ogún wọn wá ń gbé ti Ìsìláàmù, igi ti gbé ti Ìsìláàmù. Nígbà ìjìnà Olúṣèyí Mákindé, gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, tí wọ́n fẹ́ ṣe títì àti páàkì ibi tí mọ́sálásí wà, yóò fọwọ́ kàn àwọn èèyàn dìde, gómìnà sì pa àwọn tọ́rọ̀ kan, ẹ wá, ẹ wá, èmi náà bàbá yín, èmi tẹ́ ẹ̀ ń wo ìmọ̀ láàfáà ọmọ lánàṣẹ̀ ní àáfàá gómìnà wa nípínlẹ̀ gbogbo lóṣèlú ni, àti mùsùlùmí àti Christian ló kó mọ́ra, tó ní ìmáàmù rẹ̀, ó sì ń ṣe dáadáa fáwọn mùsùlùmí. Ẹ wá ilẹ̀, àwọ̀ ọ̀ralẹ̀ fún yín lórúkọ wa. Ẹ kú mọ̀ ń èso lòsì kí n tó di gómìnà, ń kọ́ mọ́sálásí lórúkọ mi. Wọ́n sì wálẹ̀ ọkọ̀ skul nígbà wọn àṣàbà pé bí ọ̀kánjọ́ èèyàn bá ti so gómìnà, títí gbọ́dọ̀ gba bí ilẹ̀ mi kan kọjá, kọ́dà bọ́ wà nílùú agboolé gbọ́dọ̀ gbabẹ̀. Gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́, títí ó gba bí ilẹ̀ mi, ìwálẹ̀ mi títí tí ó gbà, bí títí ó bá gbabẹ̀, ẹ gbé títí gbabẹ̀. Ṣé ẹ mọ̀ pé bí tọ́kẹ́jú èèyàn bá ti so, Ọlọ́run wá kẹ́ àwọn àfa wa, wọ́n wá ya máa mọ́sálásí bá a ṣe fẹ́ ní ibi tá a ti mọ káwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́. Gómìnà wa kọ̀ tí wọ́n ń gbógun ti Ìsìláàmù ni báwa ṣe rínu. Pásítọ̀ ti tó mọ́sálásí kọ́ ní Oǹdó, pásítọ̀ ti tó mọ́sálásí kọ́ lọ́sùn ní Ìkirè tí gbogbo wa rí. Báwa ṣe rí ilẹ̀ Yorùbá nù. Kí wọ́n á pàtẹ́tẹ́ Ìsìláàmù, Ìsìláàmù ní o, Ìsìláàmù ní yín wá ní màá wà lìjọ́ nù mọ́ tán ra rẹ̀. Ó dìgbà tá a bá tún kọ̀kọ̀ rẹ wò tó bá dáa ju gbangba rẹ lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn ẹ̀bí àìwọ́dún tí mo ti gbé Kùránì lẹ̀ pé wọ́n wá ṣépè. Ṣe mọ̀ pé Jackman ló challenge mi gbà náà tó lèmi ń jẹbọ, èmi ń jolóńgbò, èmi ọmọ àfa mọ́tàlá, èmi Ó lè ní jolóńgbò tó ní wọ́n ti iléeṣẹ́ rédíò kan torí tó níran Fúlàní níran bàbá òun. Mo wá lọ dá o, eyín afẹ́ wa búra o. Bẹ́ẹ̀ bá lórí èèyàn rí nínú gbogbo ẹ̀yin tẹ̀ ń kóra yín kí lórí social media tẹ́lẹ̀ ń jà fún Islam, ẹ wá búra kẹ́ ẹ ṣépè. Bẹ́ẹ̀ bá lórí èèyàn rí wàá, tẹ́ ẹ̀ lo ẹ̀yà ara èèyàn rí tù ú, tẹ́ ẹ̀ sí nínú ẹgbẹ́ awo tìrí, tẹ́ ẹ̀ sínú ẹgbẹ́ ìmùlẹ̀ fọ́, tẹ́ ẹ̀ lo ẹlẹ́dẹ̀ rí, gbogbo tọ́lọ́ ń pè lára àmù tẹ́ ẹ̀ lò, tẹ́ ẹ̀ sì wá tó lu jìbìtì mọ́. Ẹ ti rí kan nu wọn kọ́ jáde kọ́ wá ṣépè. Àmọ́ ìjọ tí wọ́n bá parọ́, tí wọ́n bá lẹ̀ mọ́ wọn, ẹ rí i pé wọ́n ń jáde, wọ́n ń gbé Kùránì lọ́wọ́. Àmọ́ lórí ìtaàrí òpè tán sọ, wọn ò lè jáde wá sí irú ẹ̀ láyé, torí wọ́n mọ irú èpè tí mo ní wọ́n ṣẹ́, wọ́n mọ irú èpè tí mo ní wọ́n ṣẹ́. Ẹ wá lọ ń kó sáwọn bàbá wa nú. Àwa tá a já àwọn ọmọ bàbá wo pa àwọn bàbá wa ṣàkíyèsí pé ẹ̀yin bàbá wa, ẹ má tẹ̀lé lẹ́gùfà, ó léwu. Bí àṣà ọ̀rẹ́ mi Ọláwálé Hamzat, top striker ní Lágelú FM àti Splash FM nìbàdàn, ọmọ ẹgbẹ́ má tẹ̀lé lẹ́gùfà, ó léwu. Ìdí nù tá a fi ń pẹ̀yìn bàbá wa. Ilẹ̀ Yorùbá yìí ní property wa. Ìjókòó ẹ̀sìn yóò máa pa wá pọ̀, ìjókòó gbogbogbò tí ó kó ẹlẹ́sìn gbogbo pọ̀ àtàràlú pọ̀, ìjókòó tá a sì ní fi ọ̀rọ̀ ẹ̀sìn sí tó pọ́rọ̀ ìlú ni, tí èso ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ìlú ni, yóò pa wá pọ̀. La fi sọ pé àtúntò gbọ́dọ̀ wà nílẹ̀ Yorùbá. Tá a bá ń béèrè àtúntò ká tó orílẹ̀-èdè tò, àtúntò tiwa ń kọ́, níbo la ti fẹ́ rí? Àfi ká ṣe àtúntò tiwa. Bákan náà, kó tó di pé àmọ́ ta àtàrí bá a ṣe ń sọ fún wa, ètò pàtàkì ìtàn ọmọ Yorùbá tí ó wáyé nínú oṣù kẹta ọdún tí ń bọ̀, ìlú Ìbàdàn láti fẹnu kò sí, ṣùgbọ́n ojúṣe gbogbo wa ní láti dá sí i. A ti fi àkáǹtì ìta, GTB Bank là ń lò fún ètò tá a ṣe nínú oṣù kẹta. Àrí gbogbo tó kù ní ìsìn, oṣù 2 péré náà ní tó kù, torí pé bẹ́ẹ̀ ni oṣù kẹta láṣẹ. GTB Bank, Laji Abbas náà lẹ́bàá ń bẹ̀. Àkáǹtì ní 0725943605. Lẹ́ẹ̀kan sí, GTB Bank, 0725943605. Laji Abbas lẹ́bàá ń bẹ̀. Ojúṣe gbogbo wa láti dá sí. Adúpẹ́ o, àwọn kan ti fún wa ní $1,000. Àkáǹtì igba dọ́là, 30 náírà, níbikíbi tá a bá wà lágbàáyé. Bó ṣe àwọn kan ń pè wá pé àwọn fẹ́ sí gold fund, àwa tá a bá mọ̀ bẹ́ẹ̀ ṣe lè sí i fáwọn tó wà ní America and Europe, ẹ lè kàn sí wa. Wọ́n ní ká sí i torí pé ètò tó kan gbogbo ọmọ Yorùbá ni, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ni. A lọ́dọ̀ ẹnìkankan lọ pé àwa mú lẹ́tà wa fẹ́ ṣètò, ẹ wá bá wa dá sí. Àwa tá a jó lólùfẹ́ ètò wa ni. Bó bá bá wa dá sí i, á dúpẹ́ lẹ́yìn kábíyèsí wa, bíjòyè dá sí i, bẹ́yìn aláṣẹ ìlú dá sí i, bẹ́yìn gómìnà dá sí i, á dúpẹ́. Ṣùgbọ́n eléyìí tó kàn wá pàtàkì tán ọmọ Yorùbá, títàn wa bá fi lè parẹ́, Ọlọ́run ní jẹ́ tàn wọ́n parẹ́, àwa náà ò ní parẹ́. Ààrẹ Lájí Abbas lórúkọ tèmi o. Obìnrin dáná tàn sí jù, dáná tàn sí gbó. Èmi ò ní kú, ẹ̀yin ò ní kú o. Pẹ̀lú ògo Ọlọ́run, ọjọ́ náà yóò ṣojú wa. Títí ìgbà tá a tó pàdé, èmi á máa wí pé ejò kan ò ní rọ́ọ̀lù rè pè láyè kó dúró. Ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o.